Daddy, report tẹ́ fẹ́ lọ bèrè yìí, did you at any point in time tell them that the boy that is in the vehicle outside the police station, they actually murdered him? Daddy mi, you didn't say that. Your papa no talk so. Your papa no talk so. Ìlérí Olúwa bless your ọmọ Alọ́ba. Your papa did not tell police that I suspect that some people took my son's life. In fact, evidence ṣì wà nínú ilé yẹn bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀yàn ọlọ́pàá. Your papa no talk so. One thing, one thing, your body got to Ikorodu midnight. From what we heard, he wanted to put you in the ground that midnight. It was the baale of that locality that said, "No, ah, kì í sọ ọmọ lóru, not possible. Otherwise, you will have gone down that night, that midnight. That is Tuesday stroke Wednesday morning, in the dead of the night, they will have put you down." But the baale said no. Ẹ wá sí tílẹ̀ bá mọ́. Early morning, we saw the videos of how your body arrived in Ikorodu. We saw the mammoth crowd. And from what we heard, that same morning, your father was praying for Wunmi in that same Ikorodu. Ó tún ṣàdúrà fún Wunmi.
Ẹ kú làákàyè.
Hey, Kábíyèsí. Then they put you into the ground. You did not, ìwọ ni kò lọ sílẹ̀ o. Kábíyèsí máa gbọ́, ìwọ náà mọ̀. Wípé ìgbà tó máa ra pósí fún ẹ gan. Pósí pikin pikin, according to yín ikú gbèsè náà rà fún ẹ. They had to break your neck and break your leg. It was not just your neck they broke, they also broke your legs. Ìwọ náà mọ̀. For you to fit into the coffin that they bought for you. They broke both your neck and your legs so that you can fit in. And oyin ikú gbé wọ́n ní pikin pikin coffin náà rà fún pikin pikin. So they squeezed you into the coffin. And don't forget, it was not only you that was in that coffin. Wọ́n fi sawdust lé fún ẹ, ìwọ náà mọ̀. They use sawdust, wọ́n fi tẹ́lẹ̀. Torí ọmọ ìpè yìí kan máa kán. Zobo máa kán, zobo drink, ó máa kán níbi tó ti ṣọṣẹ́. So tí zobo drink yẹn bá ń kán, á máa kán sórí sawdust, àṣírí ò ní tètè tú. Ìwọ náà mọ bó ṣe tẹ́ ẹ náà. So they put you there. Ìgbà tó tún wọ́n máa gbé ẹ sínú kòtò, it was not only you that went into the hole. Ìwọ àtàwọn charms àti oríṣiríṣi nǹkan, àwọn bíi kànkàn, àǹtí Blessing àti àǹtí Wùnmí, wọ́n parí iṣẹ́ síbẹ̀ yẹn.
Àǹtí Wùnmí. Blessing, blood first born of the family.
Bẹ́ẹ̀gbọ́n ẹ ṣe ń jù náà ni Wùnmí náà ṣe ń jù. Sórí Mohbad, kò sí bó ṣe máa escape pẹ̀lú orí anílé burúkú ló ti wá. Ilé burúkú, you came from a terrible home. It was not only your coffin that went into the ground. Uh-uh. Wunmi and Blessing were there to accompany your coffin with substances, physical substances that people could see. Àrí báyìí tí wọ́n jù báyìí, àrí.
All the evidence.
So they put it down with you. Then they now cemented. In fact, you know the cement they use. They fit do story building on pot the concrete where they do. E pass away. Wọ́n rẹ́ ẹ pa ni kó má dùn mọ́. Wọ́n rẹ́ ẹ pa ni. In fact, the slab wey they take do your sare, they fit do story building on top. They fit do story tó máa dúró tí ò ní wó. That was on the 13th. Your father, Joseph Aloba, never said, "I want justice for my son." Ìwọ náà mọ bó ṣe play. This is not sentiment. This is structural analysis. Your father, Joseph Aloba, never said, "Mo fẹ́ mọ ikú tó pa ọmọ mi," toró dùn mọ́ lẹ́nu sìn. But then he never said it. He told your lawyer face to face. Your lawyer told him in the coroner. Ó tàn sí bàbá. Bàbá ní a máa sí lẹ́sẹ̀kẹsẹ̀. Joseph Aloba, bàbá rẹ̀ ò máa gbin ní coroner court pé rọ́ ni lọ́ọ̀yà pa. Kò lè sọ bẹ́ẹ̀ torí the very next day ó wọlẹ̀. The very next day ó wọ ilẹ̀. Promise, why didn't you ask your father? Okay, àti dé Ìkòròdú, Ìkòròdú ní base wa, bàbá mi. Ẹ ṣe lọ report ní àgọ́ ọlọ́pàá wípé wọ́n pa ọmọ yìí ní Lẹ́kì ni. Is that not a way? Is that not one of the right ways a father should behave? No, Promise, wọn náà jókòó rò. Okay, kò ráyè report ní Lẹ́kì àbí ilẹ̀ ti ṣú àbí? Good. But when you got to Ikorodu before they buried you, even before the vehicle arrived from Lagos, sorry, from Ikorodu mortuary, did your father go to any Ikorodu police station to say, "I was suddenly called to my house, to my son's house yesterday in Lekki. I met bloody duvet. Wọ́n pa ọmọ yẹn ni"? Did your father report to any police station in Ikorodu?
No.
Ṣebí under Lagos State náà ní gbogbo ẹ̀. Promise máa dé o, kó lè mọ̀ wípé tó bá tún tú ayé ẹ̀ wá, má ya family Joseph Aloba. Your father never reported your case of homicide anywhere. He never did.
They buried you on the 13th. It was then your news was circulating all over the social media. Most of us here today, we don't even know you. I don't know you. But it was on the 13th. It was even Burna Boy's IG video I saw when they showed Burna Boy's reaction to your demise. And I saw Burna Boy's face and I was now reading Mohbad is dead. Abi Mohbad don kpai. It was Burna Boy that made me know who is Mohbad. And I went online and I saw that you were once upon a time Naira Marley signing. And we all jump on board. Thank God for social media. Thank God for public. And Iyabo Ojo too, as at that time, her one one one, we thought she was for good. Until a few weeks back, we know that she had her own agenda. Within 9 days, due to public outcry, I don't know whether it has ever happened in the history of Nigeria, where the police would dig up somebody that they had buried to carry out autopsy. I may be wrong, but to the best of my knowledge, you will be the first. Within 9 days, you were dug up, and the police promised us in attending to public outcry, yes, we will do proper investigation, we will carry out autopsy. Wọ́n gbé ẹ jáde nínú ihò. Hey, that was when everything went kaput. When they brought you out of the hole, we saw fresh blood. Gbogbo akọ́nà lo glasses yo. Ọmọ Alọ́ba. And you told the world pé àṣírí yín ò ní bò sẹ́ ẹ máa hú mi jáde. Ó tiẹ̀ ó ṣe fún yẹn. We appreciate you for that one. When they brought you out, we saw blood, fresh blood. That was where people said, no, something is wrong. Wọ́n pa ọmọ yìí ni. When they opened your casket, we saw your neck, the way it was. And that was when the justice of Mohbad went into overdrive. And thinking that your father was cheated, thinking that even me, I did the video in favor of your father. Ọmọ tó ní àgùntàn kan, King David tó ní àgùntàn 10, ó wá pa á, bó ṣe pa Uriah, bó ṣe pa Uzziah, a máa bẹ́ẹ̀ ni I mean, I did video to favor your father. Bẹ́ẹ̀ ni, I did it. It's still on my page.
We all We all did.
Calling for justice for your We bẹ́ẹ̀ ni thinking that Joseph Aloba was cheated.
We all did. We all did.
Ọmọ kan ṣoṣo, ìyá rìn lọ bí ìgbóná, ọgbà tó réréré kò sẹ́ni tó rí, ó wá dìgbà tọmọ ẹ bẹ̀rẹ̀ sí mẹ́kọ̀ọ́ wọn wá pa. We rally round your father, promise. Àfẹnuṣe o, àfi owó ṣe.
Owó tó
Ìwọ náà mọ̀ pàṣẹ GoFundMe fún bàbá ẹ̀, bàbá ẹ̀ tí ò tẹ dọ́là rí, tí ò tẹ pounds rí, ayáwó lu bàbá ẹ̀, ìwọ náà mọ̀ bó ṣe lọ. From platform to platform, gbogbo wa à ń kéde, ẹ bá wa dáwó sí i, a fẹ́ gba lọ́yà, a fẹ́ gba lọ́yà, a fẹ́ gba lọ́yà. Nǹkan tó yẹ kó fowó ṣe, gbogbo ẹ̀ la kọ síbẹ̀ kí bàbá ẹ̀ ṣe. We did not stop only on pounds and naira and dollar. We moved on to naira. Your father opened Access Bank account, we pump naira there. Wema Bank account tó ní tẹ́lẹ̀, a tún ya owó lù. So your father had access to money to fight for you. But what did Joseph Aloba do to the public support? He threw it to our faces. Ìwọ náà mọ bó ṣe lọ náà, ó mọ àwọn orin tó kọ fún wa. Ká sọ díẹ̀ ká gbẹnu dákẹ́. All the conditions we listed for GoFundMe, bàbá ẹ̀ kò bá sí tó ṣe. Your own father, Joseph Aloba, he has moved on. Ó ti ń kọrin kiri. Your father would rather sue DPP and Attorney General and maybe sue Naira Marley, but he doesn't have the balls to sue Wunmi, to sue Adura, to sue Darosha, and every other person in the house. He does not have the balls to sue those in the car who said Mohbad is dead. Could they sue anybody?
Come.
Mohbad, they took your life on the 11th. Your father initially ran with the narrative that you died on the 12th. On the 12th. He refused to come to reality that let me fight for this boy.
Give me a hug now.
It was the public that said, "You're on Monday, lọ́mọ ikú." It took your father to make a publication in June of 2025. Ọdún yìí, ọdún yìí, ọdún yìí ni bàbá ẹ̀ tó ló tó gbà wípé Monday ni wọ́n pa ẹ́, even when he knew the truth all along.
Big
He went to Berekete, ó tún parọ́ on national TV pé ìyá Mohbad ṣe mistake ni. Do you remember that episode? He said ìyá Mohbad made mistake on the date. Ah, Joseph Aloba. Oh my God. Promise, your own father. He said your mother made the mistake of the day you were taken out of this world, not of your own volition. Ó ní mistake ní ìyá ẹ̀ ṣe wípé 12 ló kú lẹ́nu bàbá ẹ̀ tó bí ẹ. Àní tó bá tún ayé wá sẹ́ẹ̀, avoid your father, avoid the Aloba family. They were willing to go with the 12 narrative. If not for the public, wọ́n á rẹ́ ẹ jẹ níjọ́ tí wọ́n pa ẹ́.
As far as Wunmi is concerned, 11th of September 2023 does not exist in her calendar. Your mother initially said you died on Monday. Before long, she came on board and said you died on Tuesday. If they put microphone on Adura's mouth, Tuesday. If they put microphone on Baba Mohbad's mouth, Tuesday. But the public said no, Monday. The public said, a máa ta tán ni, Monday lẹ pa. Ọmọ yìí ti ń rùn. Rigor mortis ti set in. He cannot die on Tuesday and rigor mortis will set in on that same day. It takes time for rigor mortis to set in. The public said no, Mohbad was killed on Monday. Kì í ṣe ọ̀sán Monday gan. Ìwọ náà mọ̀ pé ó di ọ̀sán tó ti dá ẹ̀mí ẹ̀ légbodò. Ìwọ náà mọ̀. They took your life before noon. You know. Because when your mother called by noon, Wunmi said you were sleeping. O ti jáde sọ́hùn. Kò kúkú parọ́, òun sùn náà ni. Èmi sùn rẹ náà máa ń sọ. Wunmi told your mother you were sleeping, but she forgot that in her CTC, she said at 3:40 p.m. you came downstairs. So 3:40 p.m. definitely cannot be 3:40 p.m. on Tuesday because you were gone already. That would have been 3:40 p.m. on Monday. So Promise, ask her. So if I came down 3:40 p.m., why didn't you tell me my mother called me? I think I would have returned my mother's call. Ìwọ náà piece up the story together. Àní tó o bá tún ayé wá, tó o bá ń gbọ́ Wùnmí, kó bàtà ẹ̀ kó o sáré, má dúró. Joseph Aloba knew all this. He went along with the 12th narrative. But thank God, he came to his senses, made the June publication, swore an affidavit, and said you died on the 11th. So your father is now on board with the public. And don't forget Shashangele, your mother made a video where she wore black, black. She was sitting on your sofa, in your house, in your room. Before she started shouting, "Ẹ bá mi wá náírà." She said a few minutes before then that ìjọ Monday tó kú yẹn o, màmá tó bí ẹ lọ́mọ ló sọ bẹ́ẹ̀. Ìjọ Monday tó kú yẹn o, èmi ni mo tún pè wọ́n, your mother. But when two people came to whisper to her ears, she changed the CD, wọ́n flip the CD to the other side. And the next thing she said was, "Ẹ bá mi wá náírà," bóyá dọ́là ni màmá ẹ fẹ́ pè tó fi ní kán bá òun wá náírà, bóyá náírà ẹ sọnù. Á dáa fún ìyá mi, torí evidence. Promise, àwọn agbọ́n ti bẹ́ẹ̀ ní evidence lọ́wọ́, má worry, we get evidence. By the time they whispered to your mother's ear, she discontinued the initial logical narration and she immediately switched to say, "Ẹ bá mi wá náírà." Ìwọ náà mọ̀ wípé màmá tó bí ẹ ó kù díẹ̀ káàtó. Àní family tó ti wá sẹ́ẹ̀ tó bá tún tún ayé wá má yabẹ̀. So even when they knew all this, they finally agree with the public that you died on the 11th. And don't forget a statement that your mother made. You know, your mother made so many series of videos. Your mother accused your father, Josie ló ní kó lọ gún ẹ pa. Ìwọ náà rántí ìjọ tí màmá yẹn ṣe fídíò yẹn, bíi white white ló wọ̀ báyìí. Gbogbo CD màmá ẹ̀ la ní lọ́wọ́. Màmá ẹ̀ tún sọ wípé ẹ boy tó lù ú yàbí tó gun pa, Josie ló ní kó sá lọ, ìyẹn Prime Boy. There's another voice note your mother said, tọ́ bá ní Wùmí gún pa ẹ̀, mi ò jiyàn, tọ́ bá ní Wùmí lù ú, mo jiyàn. Ṣé wọn náà rántí? And it is the same Wùmí your mother is supporting. Promise, máa gbọ́. Àlẹ́ evidence wà, Promise má mi kàn, evidence wà. Àwọn encyclopedia yapa lórí black app, wọ́n pọ̀ bàjẹ́. Ìlérí Olúwa, ṣé o rántí àǹtí Fọláṣadé? Ah, àǹtí Fọláṣadé ó mà ṣe fídíò fún Wùmí. Wùmí, Wùmí, ṣé ẹ̀jẹ̀ tá a rí yẹn, tẹ́jẹ̀ tàǹtí mi rí yẹn, ó tiẹ̀ wo Fọláṣadé, God will bless you. Fọláṣadé gan sọ wípé òun rí ẹ̀jẹ̀ supporting Baba Mohbad last month. Àti ẹ̀ Fọláṣadé ó tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀ táwọn ò tiẹ̀ mọ̀. Ó ní ìyá rẹ̀ Abọ́sẹ̀dé ló fọ bloody duvet tí bàbá rẹ̀ rí. Your mama, Promise, your mama wash evidence, evidence Abọ́sẹ̀dé. Ah, àní tó o bá tún ayé wá sẹ́ẹ̀, tó o bá gbọ́ alọ́, don't let them complete the remaining. Carry your shoe, run. Your mother wash evidence. Your mama wey born you, your mama wey you wan give 5 million the day wey dey kpai you, you know say you promise her 5 million. Maybe that's why Shashangele dey call o. That 5 million wey you promise am that day wey they wan do shopping for you, na that day they silence you.
Very strategic. She can never forget now. No mother forgets the day she gives birth. May we not lose our children. No mother forgets the day she loses a child. No one. The same way a father will not forget the day his wife delivered. The same way a father will never forget the day he loses a child. Those are dates you never. Oh, wọ́n ṣe mistake ẹ̀. Wọ́n ṣe mistake ẹ̀. So your mother knew you died on that Monday. Ó ní Monday yẹn torí ó mọ̀ yìí pé ó yẹ kí 5 million hit account ẹ̀ níjọ́ Monday. She knew 5 million was supposed to hit her account. She knew that they were supposed to stock her shop on that Monday. She knew. So she can never miss it up. Your mother knew you were not killed on Monday. She opened her mouth and said, "Monday, yeah." So àti bá dìímú. Àti bá archive ẹ̀. Josie ló ní kán lọ gún ẹ pa. Gún, don't forget. So your mother knew that they stabbed you. Bully does not bring blood now. Ìwọ náà
Mother said, yeah, his mother said it many times.
The mother said it.
He died on Monday.
Josie ló ní kán lọ gún ẹ pa. Promise má dé o, màmá ẹ. So your mother knew that stabbing occurred in your house. Your mother knew that stabbing was what brought about the blood, the plenty, the profusely that the police help us to mention. It came about due to Màmá ẹ̀ ló sọ
Ta ló fi scissors sí Mohbad lọ́rùn nínú ilé ẹ̀?
Your mother said it. Josie ló ní kán lọ gún ẹ pa. So ìwọ náà mọ̀ wípé bully did not bring about the blood. Ìwọ náà mọ̀. So the diversion to Naira Marley, táwọn parents ẹ̀ gan support, your mother supported the bullying diversion. 100% your mother supported it, and you knew it was a lie. The bully was not the one that brought the blood in the house.
Ẹ Bá mi wá náírà o.
Totally. Promise ìlérí Olúwa, I think we get evidence. Ìwọ má worry. Ṣáà jẹ́ ká sinmi. You are troubling us. Your mother who knew that the bully was not what brought about the blood.
Kò Sí sinmi. Ẹ má tanra yín. Ṣé ẹ ti rí justice ni?
Your mother was shouting. Naira Marley, àwọn NDLEA àbí àwọn kí ló pé àwọn people yẹn náà, wọ́n fún ní omi, ó wá mu omi. Mo wo ẹnu ẹ̀ báyìí bẹ́ẹ̀ pé kí n gbá etí ẹ̀, ó wá mu omi. Gbà tó wá mu omi yẹn, ìyẹn náà bẹ́ẹ̀ sọ Bọ́sẹ̀dé. Ṣé omi ló mú ẹ̀jẹ̀ wá? Omi ló mú ẹ̀jẹ̀ tó fọ̀ nínú duvet? Na the NDLEA water bring the blood?
Crunch Queen, ẹ má bínú ma.
Mohbad, àbí tó bá tún ayé wá Sá.
There is one story. Hello, ma. There is one story I want you to analyze to the world. Your own involvement concerning the money they contributed to Baba. Because you see, they did a lot to divide us.
Ah,
The story on Facebook is different from what is on TikTok and it's different from what is on Instagram and Twitter.
Promise, bá mi wọ́n Adéníkẹ́, Adéníkẹ́ fẹ́ gbé mi lọ síbi tí mi fẹ́ lọ àti ẹ ṣọ́ra yín o.
Ẹ má bínú.
Promise. Remember I said the public rally round your father. Not for any other thing, so that we can get justice for you. We knew your life was taken not at your own volition. We knew you didn't want to die at the age of 26. We knew. I mean, it's only rational. If I when they open your coffin and we saw your neck broken, I myself have not gotten over your picture till now. I've not gotten over it. We rally round your father, not with mouth alone, with financial support. I personally, Crunch Queen, I was going from platform to platform, telling people to support your father financially for us to get money to pay lawyer for you. I gave myself Crunch Queen Aloba. Till today, people say they yab me. I don't delete Aloba o. Promise, I don't. But it's Tipex here. But till today, people still they yab me. They call me Crunch Queen Aloba because I told them to call me Crunch Queen Aloba. I said, "Ẹ jẹ́ káànú bàbá Mohbad ṣe yín." I remember those words I said in those days. Because people were angry at Gurexi and Muyiwa policing your father. So they were not ready to support any donation. I put my integrity, my career, my professionalism, I put it on the table. I told them to hold me accountable. I told them to hold me accountable for every dollar, for every pound, for every naira on this case. I, Crunch Queen, I said it. So that people can come out and see a different face and support your father financially. Promise, you know how it went down now. You know how it went down. The last time I checked the GoFundMe link, tá a raise fún bàbá ẹ, kàn fi wá justice fún ẹ, I saw $28,600. You don't know how prodigal uncle.
And the bank bank accounts
We know Muyiwa is not related to your father. Ìwọ náà mọ̀ ẹ̀ tán ẹ kàn jọ wá látẹ̀kìtì ni, ìwọ náà mọ̀. You know Muyiwa is not related at all to your father. You know it. It's only opportune to come from Ekiti. Till today, we don't know how the money was used. No private investigator. Nothing tangible was done with the money. At the end of the day, orin ni bàbá ẹ̀ kọ fún wa. We have baálé orí afẹ́fẹ́. We have àwọn tó gba igi ewédú. We have àwọn ẹ̀sọ́ díẹ̀ kẹgbẹ́nu dákẹ́. Promise, you know how you went now. OPP ó pọ̀ gan. Á dà fún àwọn èèyàn ti gbórí wọlé o. Ah, Promise, oh God. Àbí tó o bá in your next life, you say, in your next life, if you see your father and your mother dey do ṣọ̀kí ṣọ̀kí, you no go, oh, ní gbórí wọlé. Oh, ní gbórí wọlé. Your father saw all the evidences. He saw all the analysis. Which one did your father use?
Nothing.
Which one did your father use? Did your father sue Wunmi?
No.
Did your father sue Adura?
No.
Did your father sue Darosha?
No.
But your father was happy and convenient supporting the incarceration of Prime Boy, Naira Marley, and Sam Larry. But those in the house, please show me any video where Baba Mohbad said, "I suspect Wunmi." Your father never said it, promise. He never said it. Your father said, "Àlè ló pa Mohbad." See gaslighting. Your father said, "Àlè ló pa Mohbad."
Wọ́n bá ṣe DNA.
Ìlérí Olúwa máa gbọ́ o. Á dà fún yín. Your father said, tó bá ṣe DNA, màá sẹ́ni tó pọ̀ mọ́ mi in Ekiti voice. Your father said, àkẹ́tàn nílé wa. But your father never said, "Arrest Wunmi. I hold that responsible." Promise, kí wọ́n ló wà láàrin Joseph Aloba àti Wùnmí Adébánjọ tí bàbá ẹ kò lè sue Wùnmí? Ìwọ náà bèrè náà, jókòó kòrò. Ó ti fi ikú ṣàgbà gbogbo wa. Your father will rather sue DPP and an attorney general. But he will never, he doesn't have, I keep saying it, to Joseph Aloba's headless chickens. Bó ti ní tẹ̀tí gbórí wọlé, àwọn kan ti wà bí. Ask your emperor if he has the balls to sue Wunmi. Then we will take him serious. In a few days' time, Joseph Ileri Oluwa, it will be 2 years. Your father has never opened his mouth to say, "I suspect Wunmi."
Yeah, 3 weeks.
In fact, I remember now at Brekete, he said, "I don't suspect anybody." Ṣé ẹ rántí àti Adenike? Only "I don't suspect anybody." So how did you die? And there were 15 people in the house, and he's not suspecting anybody.
And it's all blood.
Ìwọ náà jókòó kòrò pé irú bàbá wo ni mo ní? Ìwọ náà jókòó kòrò.
Baba said
How will you not suspect anybody? And they killed me in my house. In the promise, ìwọ náà jókòó kòrò now. How will you not suspect anybody? Daddy, I did suddenly die now. People took, maybe you saw blood in the room. He's suspecting us. Olaros, máa fún yín wọ́n ni o. No, promise, no, jókòó now. Ìlérí Olúwa, wait, no verse, no para for us. But oh, jẹ́ ká sinmi, àwọn àgọ́ òní jẹ́ òsinmi. Ìwọ náà jókòó kòrò. Your father, in Berekete, National TV, your papa say he's not suspecting anybody. Wọ́n gbé máìkì sí lẹ́nu. Ó sọ. Promise, ìwọ náà, daddy, kí lẹ̀ ń sọ lẹ́nu now? Ah, did I suddenly die? Did I suddenly embalm myself? The blood you saw, the bloody duvet you saw, my auntie saw it, my mama saw it. Is it blood of cow? Daddy, what are you saying now? If you don't suspect anybody, who are you now suspecting? DPP, Attorney General, Naira Marley.
Papariano. Bóyá Papariano.
I mean public. No. If you ask your father. Ìlérí Olúwa, no very, because oh, jẹ́ ká sinmi. Ask your father, when they put microphone for your mouth for Berekete, why you can't hear that kind answer? You are not suspecting anybody. So who come buy me? Shebi you use your eye, you don't use glasses now. Shebi you see blood. When they put me for stair under staircase in my own house, you see cotton wool for my nose and my ear. You see Alpha. We be Muslim ni. What kind of answer? Àní tó bá tún ayé wá tó bá rá lọ́ba má dúró.
Don't forget, at the initial stage, Baba said Alphas were doing prayers in Mohbad's house for good 7 days.
Your father.
So ìgbà tí ìyá Mohbad àti Darosha ló màgòmágó to just sidetrack Baba, they were doing prayers.
Promise.
They were frying akara for good 7 days in Mohbad's house.
Ìlérí Olúwa, if we sit on top your papa matter one year, we no go finish analysis. Your papa alone.
No,
We will not stop. We will not finish analysis on your papa. We never touch Shangele o. Your papa alone, we go use one year analyze his behavior on this your case. One year, non-stop, different angle. Your papa, not Shangele, baba tó bí ẹ. A máa fi ọdún kan analyze ẹ. A máa fi ọdún kan analyze Joseph Aloba because his character is abnormal when it comes to a father losing a son. I keep asking men on the panel, maybe because I'm a woman, is his behavior normal? They keep saying it's not normal. Ìwọ náà dẹ̀ mọ̀ pé kò normal. Wọ́n gbé microphone sẹ́nu bàbá ẹ̀ ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó ní màmá ẹ̀ ṣe mistake wípé Monday kọ́ ló kú. Your own father. Your father, they put microphone.
And don't forget Baba, yeah, Baba, Confessed to Chairman and Ayamika that he was only playing along with Iya Mohbad, that he knew that Mohbad died on Monday.
We have the video. Hey. Ẹ gbà mí. They put microphone your papa mouth. Your papa, he took time to set the record straight in quotes by saying your mama made mistake. Say no be Monday you buy. Promise. They put microphone for your mouth again. He said it's not sus because the Berekete asked him, "Are you suspecting anybody?" He said no. Hey, your papa carry him left leg with a Guresi anchorman to Arise TV. Hey, Abati ask him, "Baba, who have you sued?" Because a rational thinker, we know that with all this going on, you suppose don't sue one person. Your Baba became cough. You don't sue anybody. Abati, journalist, also a lawyer. He knows what a father should do. He knows what a relative close to this case should have done. He asked your father on national TV, "Who have you sued?" Joseph Aloba's headless chicken. Ṣé gbọ́?
It's still got
Ṣé gbọ́? Ah! Ìlérí Olúwa, we go use one year analyze your papa. We go use one year analyze your papa, the way he handled your case, your father. Okay, picture your father when you died. Picture your father now. Now 7 Up now, you want no more. Now 7 Up. If they bring the picture of your father in 2023 side by side with his current picture, they will think that picture in 2023 is the one in 2025 elder brother. They will think it's the elder brother if they put their picture side by side. After your death, your father that was in poverty and abject penury is now a multimillionaire. And you are in the morgue rotting away, your father. Ẹ̀yin fans mi, ọmọ ẹni tá à ń pè bẹ́ẹ̀, ìwọ náà mọ̀ náà. Ẹ̀yin fans mi, your papa don dey cut style now. Go see him hairstyle. Your papa. Ẹ̀yin fans mi, ẹ pàdé mi ní Adó-Odò Ọ̀tà, ní Bazaar, àkórè ayọ̀ o. Ẹ̀yin fans mi. Your papa don dey do video vixen o in the parlour with those his curtains and his dancing boys. You saw the last video vixen wey one girl come give am drink. You see that video? And if your father has moved on, promise. Tó o bá tuntun ayé wá, avoid Aloba. In your next life, I will say it again. If you hear Josie and Bose doing shokiri shokiri po, no chook head, má wọbẹ̀. Otherwise, you go suffer the second time. If you have any chance at reincarnation, your father has moved on. He's now attending shows, singing. In fact, maybe he wants to collect Tails Award. You know they gave you Eddie's Award this year. Maybe your papa won't collect Tails Award. Maybe your papa won't enter. Because that can be the only reason why your father is so invested in his musical career, and you are rotting away in the morgue. Ó mà ṣe o. Wrong family, 100%. Sí àdúrà, apálápá, àwàlápá, ẹ̀yìn lápá. The only English, the only language your brother fit talk is Ajé.
Ajé, ẹ̀yin ò túmọ̀ pé ajé.
You know,
Eh?
Because
Apá lápá, bàbá lápá, ẹ̀yìn lápá.
He is slow in his brain. Ó slow ní brain. Ọmọ burúkú. Bó ṣe dark lójú ló ṣe dark níkùn.
Àǹtí mi Ọláròs. Ha.
Na so him heart dark. That boy. They supposed to use am do omi nǹkan oṣù comot. You understand?
Your brother.
Make it come out like tissue. You understand? Make it come out.
Your brother that was in the house the day your life was taken. He said he was speaking
Òun ló fẹ́ continue kínní Mohbad yìí, ó fẹ́ continue orin Mohbad.
Ẹ̀yin apálápá kúrúnà, ẹ̀yin lápá, àwọn náà pa. If I say
Wọ́n ti gbé fún Tèyí Tanzania àbí boli yẹn ti wá.
Àní kò jọ
Tí
Promise.
Kò jọ.
Ṣèyí ti ṣe manager ẹ̀. Ṣèyí
Promise.
Ṣe máníjà ta ni?
Ṣèyí Agbésùn Zlatan ìbílẹ̀.
Ṣèyí tí ṣe máníjà ta ni?
Ó ń ṣe manager ìwèrè tó ń lọ gbogbo fẹ́ ní Tanzania.
Ọlárose, ẹ má tí waste submission yẹn, jẹ́ kí Crunch Queen, ẹ má jẹ́ ká dà pọ̀, ẹ jọ, please, Crunch Queen.
Pay me. Sir, ma.
Wọ́n ti
Your brother.
Ẹ má tí dà pọ̀ sí, ẹ má dà pọ̀, ẹ jẹ́ kó dùn.
Òjé ti kọjá àbí tá a wà yìí, òjé ti lọ síwájú.
Mohbad. Now your family are they analyze for you so as you dey see the people you wrote their names on your body. I've not come to your mother o. I'm still coming there. Àwọn apálápá, àwọn náà pa, ẹ̀yin náà pa. Apálápá was cooking Indomie according to him. Apálápá said na Afesi Ojo enter the house when they were mopping your blood with water in your room. Afesi Ojo in a new house. Window no leak o, roof no leak o, but somehow Apalampa say na Afesi Ojo enter. Your own brother.
Tí bàbá
If we say make Apalampa recite A to Z, he cannot. A, B, C, Adura, come and what? Recite A to Z, he cannot.
Crunch Queen, this is Baba 2023.
Danny, e be like the senior brother of your papa now. If we use this picture beside Joseph Aloba now, they will think that one in 2023 is the senior brother of this Joseph Aloba of 2025.
Àbí grandpa.
We call it Seven Up.
Or his grandpa.
Or his grandfather. Yes, they will think that one in 2023 is the grandfather of this one in 2025. They will not know it's the same person. Now your money, promise, Babe. Now your money repair your papa after you die. Your money repair your papa front, back, front and back. You know, see the motor where your papa dey ride now. You not ride that tilaka tilese where you buy for am o. Now solid motor your papa dey ride now. You know see your papa haircut? Ah, your papa get fans o. Ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi. Ah, your papa na star o. No be A star, but na Z, na letter Z. Your papa na letter Z, na Z star, Z star. Na Z dey. But your papa na star. Your papa don dey flex. Apalapa, your brother now don dey sing.
They said the man don comot six pack.
You see aba? Ṣọ́gbọ́, promise say you hear. Promise ṣọ́gbọ́. Ìlérí Olúwa ṣe you dey hear. Your papa don. Na one pack your papa don't even get any pack before. You don't get any pack. Ó gbẹ, ó gbẹ níwájú, ó gbẹ lẹ́yìn. Hunger wan finish am. But now your papa don get six pack. Your papa, but they never bury you. You are rotting away in the mortuary. You don dey rot in the mortuary. Apalapa, shebi you see the video of your Apalapa where he sit down with King White in the car. He was rapping. We know where we do. Ah, tí ẹ̀gbọ́n tó ń wí. Bẹ́ẹ̀ ni King White náà mi orí bí ejòlá. That one dey shake head like python. Your brother. And tó bá tún ayé wá Mohbad, if you see Adura, you go run. No stay. Blessing, your sister. From what we heard, you supported Blessing's education. See as Blessing do when you passed away. Your own blood sister. Same father, same mother. Blessing has not come out to utter a word in your favor. Maybe I missed the memo. Maybe I missed the video. I've not seen Blessing's video asking for justice on your behalf. The only thing Blessing will say is that my husband said I should not talk. Your own sister. And from what your father said, he said you and Blessing are the closest. So many things you told Blessing about what Wunmi was doing to you. Blessing knows. From your mouth, from the mouth of Joseph Aloba. She said, Blessing knows most of the havoc Wunmi was doing to you. But look at Blessing today, Mohbad. She has not uttered a word in your favor.
When Blessing threw some things in your gravesite, your father came to say na editing. When Tenny Omologo called Blessing out, your father even lied that Blessing did not. I mean, and baba tó bí ẹ is an unfortunate man. Ọlọ́run, Ọlọ́run is an unfortunate. Gbogbo ẹnu ni mo fi sọ. Your father came to say na editing, pé rọ́ ni, pé rọ́ náà pa. When clearly we saw that Blessing threw something there. Later, ló ṣẹ̀ṣẹ̀ wá agree, but he was too arrogant to apologize for lying. Your own father tó bí ẹ. Ó tún rìn lọ bí ìgbóná lọ QH Radio, ó gba support. You know how you repaid back QH Radio? And if we will use one year analyse your papa, we no go change mouth. And if he kan pè kan. Let me go to Shashangele. Hey, Shashangele. Ah, your mama no try. Your mama no try. Your mama no try. Ah, your mama no try. Your mama no try. Mohbad. Ah, ah. Your mama's name is Abosede. Burna Boy's mama's name is Abosede. Ah. Promise, àbọ̀ gbọ́ ni. Orúkọ màmá tó bí ẹ Bọ́sẹ̀. Màmá tó bí Burna Boy Bọ́sẹ̀. You and Burna Boy are in the same music industry. Can you compare the characters of both parents or both mothers? Jókòó kí wọn náà rò now. Promise. Àbọ̀ gbọ́ ni. Orúkọ màmá tó bí Burna Boy Bọ́sẹ̀dé ló ń jẹ́. Màmá tó bí ẹ Bọ́sẹ̀dé ló ń jẹ́. Can you compare the character of Burna Boy's mother to your mother's character? Jókòó kó rò now, Promise, má bínú sí wa, a máa analyse ẹ̀ náà ni. Ìyá Burna Boy, wọn ò bí ẹ kú kó súnmọ́ Burna, wọn pàtó bá fẹ́ kú, they no born you. Bọ́sẹ̀dé tó bí Burna. As Burna Boy dey sing for stage, mama dey dance for corner. You wan try mama? Burna Boy dey waka, mama dey follow am behind. Bọ́sẹ̀dé. Ha! Mama Burna. Bọ́sẹ̀dé ló ń jẹ́ ẹ̀. Wọ́n sọ fún ẹni. The same name wey your mama dey answer, na him Burna Boy mama dey answer. Ìyàtọ̀ wà. Adàfún John Bosco, ìyàtọ̀ wà. Both of you are artists. Your mothers bear the same name. Ah, ọmọ, ìyàtọ̀ wà o. Eh, even if your own Bọ́sẹ̀ no go school, you suppose get street intelligence now, Richie. Ah ah. You go get street intelligence now. No be everybody wey go school get street intelligence now. Shebi na Bose Bose born the two of them. Promise, see as your mama behave. On hey God, you see that video where your mama wear black black, wey Tonto Dikeh dey kneel down dey beg am, wey Iyabo Ojo dey beg am. We don archive am for you o. Àti báyìí archive ẹ̀. Kí ni wọ́n ń bẹ màmá ẹ̀ fún? King Tonto knelt down begging your mama. Your mama wey no sabi use the go call oh. King Tonto dey beg am. Wetin Tonto dey beg your mama for? Promise. Ìwọ náà béèrè. Kí lẹ bẹ màmá mi fún? Kí ni Tonto Dikeh bẹ màmá ẹ fún? Kí ni Ìyábọ̀ ń bẹ màmá ẹ fún? Promise. Wetin sup for that house? Why are they begging your mother? Ah! Ṣàṣàngele. Ṣàṣàngele. You know say we get all your series video wey you dey do. Àti báyìí keep it, we get am. All the content wey you dey talk, we keep am. Promise, your mama wey born you. Ah. If you have any chance at reincarnation, no use a vehicle come this world o. If you still wan come Naija, no use Abosede Aloba vehicle enter this world yo. There are still so many good families in Naija. If you wan come Naija, no enter Abosede belle o. No enter Abosede belle. Your mama no try. Your mama no try. Ẹ̀ tó bá ní Wùmí gún pa, mo gbà. Tó bá ní Wùmí nà, mi ò gbà. From your mama mouth. And your same mama dey say, Wùmí mi ò tí ì dá ẹ o. Do you know what that means? It means Wùmí have not betrayed you. From your mama mouth. Wùmí mi ò tí ì dá ẹ o. Wùmí mi ò tí ì dá ẹ o. Hey, God, God, God. We have, yes now, all the videos there.
Wunmi, mi ò tí ì dá ẹ o, from your mother's mouth. Your mother that should have stood to fight to get justice for you. Your own mother. And if we analyze your family, and if you kan pè kan Mohbad, the same family members, you wrote their names on your body. Ó mà ṣe o. Ó mà ṣe o. Oh, let's even say, okay, you cannot choose your family, abi? How about the family where you go choose your head into? You could have made a better decision now about Wunmi, about the Adebanjos. Account number you no get. They don dey chop your royalty before you buy. There was no escape for you, Mohbad. I sat down to analyze your case. There was no escape for you. There was no escape for you, Mohbad. Your nuclear family, zero. The extended family where you took your head, zero. The friends you associated with, zero. There was no escape. I see no escape for you. It's so sad. We will try not to blame you. It's so difficult not to blame you, honestly. But we will try not to blame you. We will use your life as an experience, as a story for we parents to learn, to teach our children how not to behave, to teach our kids how not to behave. So sad. So sad. I pray you get justice. How? I don't know. But to be honest, your case is tiring. You no allow us rest. Police sef no gbé body. I yield the mic. Thank you.
Before you yield the mic, let me even give you that they went to collect Mohbad balance of the car and shared it among themselves, blessing all of them. Mama Mohbad, all of them. They have shared that balance now. You know, Mohbad went to buy that car now. Are you aware of that, Country Queen?
Yes, I do. 100, yes.
Can you imagine such a family?
No. He paid deposit now.
Can you imagine?
Don't forget. They said that deposit he paid.
Yes. So it means they have already shared Mohbad property now. What is left?
They said that deposit he paid, yes, for that latest car. He didn't leave to collect the motor. No, he paid deposit, brother. Na deposit.
You see?
He deposited advance payment for that car.
So now they have shared the deposit, abi?
Most likely, because he didn't get possession of that car. Now deposit he paid for that latest car. Where we saw Ade West. Don't be that video where we see Ade West go
Why can't they use that money to find justice for him?
Sonny boy boy.
Ben,
They can't use that money to give him befitting burial. They will still come and be begging us money to bury Mohbad again. Hey!
My brother, the matter tire me. I no go lie.
So they've sold his land.
The matter tire me.
That's the meaning. They sold his land.
Mohbad, dey stress wa o. It's terrible.
Ah. I'm so ashamed of this family. If you know you are from this kind of family, run away. Me too. I get one of my family said they send robbers come meet me when I was going to travel that time. It's about 20 years plus ago. One of them, and God somehow God gave me that gift. But I couldn't pick the face of the person, but I saw what they were going to do. Tí ìbá ṣe yẹn, wọn ò bá rí mi mú. Of course, I was robbed, but they didn't see what they were looking for.
Ẹ fa sticker yẹn sílẹ̀ tán, ẹ fà á sílẹ̀ tán, ẹ fà á sílẹ̀ yín down, down, down. Ẹ sún sẹ́gbẹ̀ẹ́, ẹ sún sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀hẹ̀.
Some of us are from, we have these wicked people in our families. When you know, run away. There's no crime in running away. There's no, because sometimes a máa ń wò wípé a máa fi sentiment bọ̀, ìyá mi ni ìyá mi. Ìyá tó fẹ́ pa ẹ́ tó ti show sign pé ó máa pẹ́, ìyá tó fi ẹ́ lẹ̀ lọ bí ilẹ̀ bẹ́ẹ̀ àbí báwo náà ṣe ń sọ, left you for a very long time. Ó ti máa rí fìrí lára ẹ̀ náà wípé this kind of person that she is. Ìyá àtẹnujẹ, ibi tó bá ti rí láti jẹ ló ti wá máa jókòó. Á jẹ, tó bá ti jẹ tán, chop and clean mouth, á lọ. He couldn't fight for you. You are muted, host. You muted yourself.
I said they plenty for that Naija. Àwọn ìyá ra búrẹ́dì kí ra àkàrà.
I'm telling you. I be see my stepmother that kpaid my father and collected the money. There are many in that Lagos.
Not only in Lagos, so everywhere in Nigeria, everywhere, poverty.
Yes, yes, it's talk.
Ah,
But why will you buy somebody and collect the person's money?
Sibling can buy you because of 100,000 naira.
Any?
Money sibling, they can buy you because of 100,000 naira.
I'm running from one of my siblings now. My father joined me and him in his will.
I don't All of them o.
Mo ti block ẹ lórí WhatsApp. Landline ló kù báyìí. Ó lóun send message sí mi nígbà birthday mi.
Mo ní ẹ ṣe, à á sọ̀rọ̀ later, à á sọ̀rọ̀ later yẹn, e don pass. I go still block am for my normal line too. E dey for London, e dey for UK with me, e dey near where I dey. But pé kí n fojú rí nsìn, kí n fojú kan, I don't want to, I don't want to. Although mi ò kì í ṣe cult member, but anything bá dé to anything, we fit fight the thing. But again, I'm careful with him because ó wà nínú ẹgbẹ́ tẹ́lẹ̀ kó tó wá síbí báyìí, and once you are in that their ẹyẹ, you remain there forever. Wherever you are in the world, ẹ máa máa meet ara yín. When you know those kind of families,
It's just like ajẹ́ now. Ajẹ́lé ẹ̀ Sokoto ló gba Kàfàǹṣà mo lójú wo.
Eh. You japa from them, you japa from them, don't stay close. Irú àwọn Blessing wọ̀nyẹn, igi dá ẹyẹ fò wá, kí igi tó dá kí ẹyẹ tó fò gan. They don show you sign say dem be bad people.
Mohbad was not that.
Olaros.
Mohbad was Was not.
Olaros. Adenike, ẹ sister mi, have you not even wondered why has Baba not even called out Wunmi wípé come arrest Wunmi? Not one time.
That's what I was That's what I was asking in the comment section.
One time.
I was asking.
There is one thing between them tí bàbá mi ò fẹ́ kó cast ni.
Is Baba knocking her too? Is Baba knocking the two of them too? Is Baba knocking Kasara and the dark dark widow together? Or what is happening? As his middle leg does not sit in one place. Maybe his middle leg water is contaminated now, because I learned that this thing, wọ́n ti gbé jombo sára, wọ́n ti gbé HIV sára.
Nga o.
Sún Wunmi, sún Ìyá Àdúrà, Baba did not do anything.
The life ẹnìkan náà, all of these kind of people.
Telling you. Only God knows whether he even gave, she's transferred that STD to Mohbad gan.
Baba did not do anything.
Ìyẹn tó pa ẹ̀, kó tó pa ìyẹn dànù.
Ah, but they put it on social media now.
Okay, let's
Nígbà tó kú, àṣebí Karimo àti Wunmi fi búra wọn pé Wunmi came to Karimo to tell Karimo pé òun kó nǹkan lára Mohbad.
Ó ṣara Mohbad, òun ló kó bá fún Mohbad.
Yes, Karimo, there was a video about Karimo did then about these infections and all that.
now. 2023 or early 2024.
So she did not see that thing.
Sister Nike, Sister Nike, maybe I'm the one overthinking. Let's say police disappointed the public, abi? Nǹkan tó yẹ kán ṣe, no criminal, abi? Let's assume, abi, from what we've seen. How about the family initiating a civil lawsuit against the people in the house?
Exactly. And against the people that he met. He met Davido's manager who sent 2 million.
Naira Marley said it that they should rearrest everybody. If the police want to go back to the court, yes.
Náà lè arrest wọn because at this stage now, Naira Marley ti mọ̀ pé without justice, his name can never be cleared.
Sister mi.
So Naira Marley is ready to cooperate with people now to get that justice, but he's working on that it.
Bẹ́ẹ̀ni.
Take it or you leave it. You might not believe what I'm saying o, because I might be repeating it.
Let's see what is God.
What is what is stopping Mohbad?
And that is it o. If they did not get the justice, there is no way Naira Marley can be cleared, no matter what he
No matter what.
Naira Marley ti mọ̀ yẹn. So he's working towards getting justice for Mohbad. He's working on that. I am telling you 100%.
But ó ti gba àṣírí tẹ́lẹ̀ now. You know that woman through
Everything concerning the pie of Mohbad from beginning to end, Naira has it.
Yes. Ó send the kìíní sí wọn láàrin now.
What is
He sent a spy, that woman, into their midst.
Of course. Naira Marley, Naira Marley, gbogbo everything that VDM is doing now, everything.
The woman that hibernated in their Mohbad.
Naira Marley was the one that did everything on the way.
Sorry, ma. Sorry, ma. Somebody said something about Shitu being the lawyer of Aloba. Who is Shitu? I want to get the
Shitu is a son now. Bukky Gbese and Muyiwa were the ones that, and they came to Ada Universe. So that Muyiwa.
Is Bukky Jesse o.
Huh? Kí lẹ sọ?
I don't think Amrock knows Bukky Jesse. Do you know Bukky Jesse?
Ah, but yeah, eléyìí yẹn, I will know now.
Tó bá jẹ́ kó
Eléyìí
Àti eléyìí, ah.
Remember she was cursing Baba.
Ẹ jẹ́ ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀.
Mama gbé wọn
Eléyìí Sámúgà. Ó ti lọ tún eyín náà ṣe. Àwọn
Actually, there are some bloggers that I don't really take time to listen to their analysis. There are some bloggers.
Naira Marley can never be free without Mohbad's justice.
There are some
Ẹ má jẹ́ ká tanra wa. He was not the one that kpai Mohbad. He wasn't there.
Yes.
He might bully Mohbad when he was alive, but without Mohbad's justice, Naira can never, never be exonerated. It can never.
Because the bully is obvious.
Àwọn kan wà pé some People are in this
My people.
Whether planned or planned.
life. They had what happened in 2023, but they are not back on this social media yet. Until when Mohbad get justice, kó wá dàbí pé bóyá CNN wọ́n gbé news yẹn, Al Jazeera gbé news yẹn, then everybody will come back to their senses pé, ah, obviously this guy did not kpai Mohbad. But for now, without justice for Mohbad, there is no way Naira Marley can be exonerated.
Because bully too can kill. So more reasons why
You can't compare.
I would digress a bit.
Ẹ jẹ́ máa ṣọ́ ọ̀rọ̀ tá à ń sọ, as in tá a bá máa sọ pípa, ká sọ páì or ká wá another thing unalive.
I will digress a bit. I will digress a bit.
Kọ́ má red flag wa.
Okay, ma.
Okay, I will digress a bit. There's always a precedent, abi.
Yes.
For those of us saying Aloba should have sued Wunmi and everybody in that house for unlawful buying of Mohbad, there's always a precedent or event why we say things like that. Most of us here remember the 1994 O.J. Simpson case. I will always refer to it. The criminal court exonerated O.J. Simpson for the kind of Nico. Abi?
Yes, ma'am.
Yes.
Because he had a very brilliant lawyer. And the brilliant lawyer used the glove that was picked up at the scene of the crime.
Who was the brilliant lawyer?
And he said, Ó ti kú now.
Who was the brilliant lawyer? Bàbá àwọn ọmọ burúkú yìí ni brilliant lawyer yẹn.
No. It was one African. No. It was an African American, not Kishi Kardashian. Not Kardashian's father. Kardashian's father was part of the team, legal team.
Oh,
But the lead defense attorney was that black guy.
Got it.
Ẹ Google it.
Got
He's a black American. Mo máa ń rántí orúkọ ẹgbàá mi. Máa ń gbàgbé. The guy said, if the glove does not fit, you must acquit. And when the blood, the only evidence tí wọ́n mú wá sí court was that gloves that they met, one glove they met at the scene. And they now told OJ to wear it in the presence of everybody in the court. The glove no fit o.
OJ lọ wọ oversized gloves.
And Thank you.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
No, is it Johnny Cochran? Yes, I think so. Yes, Cochran.
Oversized gloves ló wọ̀.
Black American.
Mo follow case yẹn náà.
Brilliant lawyer. The glove no fit o. And the guy said, if the glove does not fit, you must acquit. They acquitted him. But Nico's family initiated a civil lawsuit against OJ and they won. So we are saying, Baba, we are telling Baba Mohbad, if the government cannot do the needful in this matter, you as the father of the victim, arrest everybody, tell them initiate a civil lawsuit against everybody in that house. That's what we are saying. Get justice for this boy, one way or another. So can anybody give me any reason why Baba Mohbad cannot even sue Wunmi? Anybody on the panel?
Crunchy, Baba Mohbad doesn't understand that English that you are speaking now.
Maybe Baba Mohbad is gaining something from
He did, he did.
He doesn't understand that English you are speaking.
No. Baba does. Baba does.
Mummy Adéníkẹ́, ẹ káàárọ̀.
No, he does.
Mummy Adéníkẹ́, ẹ káàárọ̀. Kọ́ṣkì, ẹ káàárọ̀. Gbogbo ilé, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Bàbá ò lè sue Wùmí, ìyá aláya wọn ni Wùmí. Wùmí ti kó ọwọ́ gbogbo wọn bọ́ sọ̀lọ̀. Bàbá ò lè sue Wùmí láyéláyé. Tí bàbá yẹn bá tuntun wáyé wá, kò lè sue Wùmí láyéláyé. Nítorí pé Wùmí àti bàbá ní àṣírí kan papọ̀. Wùmí, bàbá ò lè sue Wùmí. Bàbá tó gbọ́wọ́ náà ṣe kó méjì ni wọ́n ń ṣe fún wa. Bàbá yẹn mọ nǹkan tí ń ṣe. Nítorí pé àdúrà tí wọ́n gbé, ìjọ tí wọ́n gbé àdúrà, àwọn ẹni tó wà ń bẹ, ìjọ tí wọ́n ń gbé àdúrà, àdúrà ń di bàbá ẹ̀, àdúrà ń kígbe bàbá ẹ̀ pé kí bàbá dákun kó má jẹ́ kí wọ́n gbé òun lọ. Bàbá tó wá kí wá kígbe, bàbá ti sọ tẹ́lẹ̀ ní pé kí pólísì sú àdúrà àti àwọn ẹni tó wà nù ilé yẹn. Ìgbà tí ìjọ tí bàbá wa rí pé wọ́n gbé àdúrà, tí àdúrà wà bẹ̀, ṣé bàbá ò lè profiter ọjọ́ yẹn kó fi tẹ àdúrà mọ́lẹ̀ síbẹ̀ ni? Àwọn bàbá náà àti Sanṣítù, tó jẹ́ pé Sanṣítù, Ìyábọ̀ Òjó náà ṣiṣẹ́ fún. Ìyábọ̀ Òjó ti wà nù game, Ìyábọ̀ Òjó ló tó gbogbo ẹ̀. Nínú ọ̀rọ̀ Bukky ẹ̀, nínú ọ̀rọ̀ Lizzy Anjorin tá a gbọ́, Lizzy Anjorin, wọ́n gbé fọ́tò kan bọ́tà ìgbà tí lẹ́nu ọjọ́ 2 ìgbà tí Lizzy Anjorin pẹ̀lú Ìyábọ̀ Òjó tọ̀rọ̀ yẹn ń gbóná. Lizzy Anjorin ń sọ fún wa ní pé picture yìí báyìí, Ìyábọ̀ Òjó ló invite tòun sí ọ̀dọ̀ Elégùṣì Palace. Donc òun ṣe wípé ìjà tán parí fọ̀wọ́n, ó ti tán mú èmi lòun fi lọ ṣẹ́tìmọ̀. Donc ça veut dire que ìjọ yẹn, Mohbad ò tí ì kú lásìkò yẹn o. Ça veut dire que Mohbad, Ìyábọ̀ Òjó ti mọ Elégùṣì tẹ́lẹ̀ kó tó di pé Wùmí wá wọnú game yẹn. Wùmí wà nú àwọn ọmọ géńdé tí Ìyábọ̀ Òjó ń lò ní gbogbo game yẹn. Ẹ rí i pé àṣàìdì ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó pa Ìyábọ̀ Òjó ní ìyá àṣàlẹ̀. Kò í ṣe pé ó gba owó lọ́dọ̀ Wùmí ló fi ń cover Wùmí.
Tá a bá wo game yẹn dáadáa, ok.
Mo ń gbọ́ yín mà. Mo ń nǹkan tẹ̀ ń sọ ni.
Ok, tá a bá wo Ok, tá a bá wo game yẹn dáadáa, á rí i pé Ìyábọ̀ Òjó ló tó game yẹn láti ilẹ̀, òun ló wà lábẹ́lẹ̀, òun nìyá àṣàlẹ̀ títí ọ̀rọ̀ yẹn fi wọnú ọ̀rọ̀ Pọ̀lọ́. Àwọn ká má da ọ̀rọ̀ Wùmí gbogbo lù o, nítorí pé ọmọ yẹn sọ ní pé àwọn industry god ló pa ọkọ tòun. Ta ni àwọn industry god náà? Kò fẹ́ sọ, nítorí pé wọ́n padà finish Wùmí pàpà kẹ́yìn ní tó bá yá, nítorí àwọn géńdé tó wà nù game yìí báyìí, àwọn géńdé yẹn ju Wùmí lọ. Wọ́n kàn lo Wùmí fi parí iṣẹ́ yẹn ni. Wọ́n lo Wùmí, wọ́n fi parí iṣẹ́ yẹn ni. Lóòótọ́ Wùmí tarí Wùmí bá lóòótọ́ ogun kàbí kankan ṣá ṣá lẹ́nu kan kò Mohbad ò tí ì kú lásìkò. Wọ́n ṣe ritual kan lára ọmọ yẹn. Kò bá síbẹ̀, kí ló fẹ́ fà á tí ọ̀hún fẹ́ ṣẹ́ kàbí tí ẹsẹ̀ fẹ́ ṣẹ́ sínú pósí? Gbogbo pé arí ẹ̀jẹ̀ àrẹ́jẹ̀ nísìnyí, bàbá sọ pé òun rẹ́jẹ̀, bàbá ò sọ, Fọláṣadé sọ, Fọláṣadé ò sọ. Àti rí ẹ̀jẹ̀ yẹn nínú pósí tó jẹ́ pé ẹ̀jẹ̀ yẹn ṣẹ́kù, kò tán nínú ilé yẹn, kò tán sínú ilé yẹn, ó tún padà wá inú pósí tó. Kò sí nǹkan tí ìjọba fẹ́ sọ fún wa tó fẹ́ sọ pé kò sí ẹ̀jẹ̀ ńbẹ̀, ipe omi ni, omi kọ́ leléyẹn, ẹ̀jẹ̀ ni. Nítorí fídíò kan wà ń ta níbi tí ọmọ kékeré kan gbé wọnú pósí yẹn, ìgbà tí wọ́n gbé Mohbad kó nu pósí yẹn, ọmọ kékeré kan wọnú ẹ̀ tó fi hàn wá yé ẹ̀jẹ̀ lélẹ́yìí, ẹ̀jẹ̀ yìí ti pọ̀ ju gbólókò náà. Gbé àwọn pépà journal tí wọ́n fi cover àwọn kan tí wọ́n fi cover ẹ̀, wọ́n gbé àwọn ọmọ yẹn, wọ́n fi hàn wá báyìí pé ẹ̀jẹ̀ ni. Ibo ni ẹ̀jẹ̀ ti kò tó bá jẹ́ pé injection ni wọ́n tí wọ́n ń gbé kalẹ̀? Àwọn ẹnìkan wà lókè tí wọ́n lo Wùmí, Wùmí ni wọ́n lò fi parí iṣẹ́ yẹn. Òun pápá ti mọ nǹkan tó fẹ́ mú bẹ̀ ló fi parí ẹ̀. Kò bá síbẹ̀, àwọn ẹnìkan wà ń sàlẹ̀. Ìyábọ̀ Òjó náà wá gbé ka, òun ni ó wá jẹ́ ìyá àsàlẹ̀ gbogbo àwọn ẹni tó wà lókè náà tí wọ́n ń cover ara wọn. Ẹ jẹ́ ká mọ wo game wọn lọ. Mo mọ̀ pé ìjọ kan game náà pa fíìmù tán ṣe náà, ìjọ kan á rí end fíìmù náà, tọ́lọ́run bá lọ rẹ̀ ní gbogbo wa.
Àmín. Thank you, ma.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ jọ, mo fẹ́ sọ nǹkan kan.
Go ahead, Ọlárun.
Mo fẹ́ add kankan sọ̀rọ̀ tó ń sọ yẹn. Ṣé mọ̀ pé Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀, information kan ti jáde bó ṣe máa ń gbé àwọn ọmọ ìkókó, àwọn ìkókó baby, fresh baby, tó máa ń gbé fún àwọn tó máa ń lò wọ́n, tó máa gún àwọn powder.
Ó lẹ́yìn tí gbọ́ yẹn o.
Àrìn jìnnà, àrìn jìnnà lórí ọ̀rọ̀ Mohbad yìí, 2023 yẹn, ah, tí àwọn tó tún máa ń bá òkú sọ̀rọ̀, wọ́n tún wá join wa. And everything they were saying, everything they were saying, everything they were saying was true.
Bó kí ló ń fa àwọn babies yẹn ṣe?
Eventually. Wọ́n fi ń ṣagbára náà. Kí náà fi Mohbad ṣe? Kí náà fi Mohbad? Wọ́n ní òkè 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 nílé Mohbad náà ti tẹ̀ sí àárín òkè yẹn tó ti ṣe gbogbo nǹkan tó ń ṣe níbẹ̀.
Wọ́n fi ṣàtẹ̀gùn ni, wọ́n fi ṣàtẹ̀gùn ni.
Ẹ̀ẹ́n, bọ́ àtẹ̀gùn yẹn ó ti fail fún wọn àti bàbá ńlá òkè pátápátá tó rò pé wà responsible.
Ẹni sùúrù, I know Mohbad's spy was spiritual with everything that we are seeing. But these people, are they not getting the fact that God is dealing with all of them? Because if their powers, their evil powers are working, we shouldn't be at this junction that we are now.
Àṣírí ò bá máa tú. Now, nǹkan tó fún mi ní assurance wípé àti ẹ̀ ti rí justice, ká tó rí justice, ni wípé àṣírí kinní yẹn tú. Irú àwọn aṣọ tó ń jù sínú kinní, irú àwọn kí lorúkọ ẹ̀, ìmúlẹ̀ tó ń ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ ọmọ yẹn, gbogbo ẹ̀ ló tú síta. Kò yẹ kó tú síta. Once tó ti tú síta yẹn, ó ti bà nǹkan jẹ́, ó ti bà nǹkan jẹ́. Gbogbo eléyìí tó ń ṣe, wọ́n try to buy time ni. Ìyábọ̀ bó ṣe wà bẹ́ẹ̀ yẹn, àìsàn wà lára ẹ̀ náà. Ṣebí Wùmí náà, àìsàn wà lára ẹ̀. Baby yẹn gan, magician baby.
God is kind of playing along with all of them to expose them the more before giving us justice. Do you agree?
Agree to.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Agree to. So Ìyábọ̀ from time, ọwọ́ ẹ̀ ò mọ́ from time, from time. And kò sí ní kí Wùmí máa dance to her tune because Wùmí was under her from tẹ́lẹ̀tẹ́lẹ̀. And remember again, the mother too is sick. Wùmí's mother too is sick. America tó wà yẹn, kò fara rẹ̀ jókòó síbẹ̀. And remember that Wùmí too is her uncle's daughter, àbí?
Let me laugh.
Brother mama Wùmí ló bí Wùmí. Ṣé you remember that one too?
Mo kí lẹ wí?
Yeah, I remember that one.
She was conceived by incest. So
Abominable àbí abomination child la máa pè, abominable child.
Abomination child committing abominable things. So it's not new that she's committing abominable stuff. Ilé tó ti rà yẹn, because mo rántí ìgbà tí Suzanne àti Supreme ìgbà tó ń ṣe àti one other lady, mo ti gbàgbé orúkọ ẹ̀.
The house. Even in Naira Marley's interview, Naira Marley ti fi style sọ fún wa when he was talking about Mohbad seeking advice for where to buy his house. Naira Marley ti fi style sọ fún wa pé Mohbad was the owner of that house. Ah, kò ní ìdí kó fi gbogbo ẹnu sọ̀rọ̀ now. The interview is too long.
Abu Ebel, Abu Ebel ó nípa sí ilé yẹn.
Abu Ebel ló àwọn ó mọ̀ ń pa ẹ̀ now. That is why tó jẹ́ pé wọ́n ṣe ń fún wọn Abu Ebel náà lọ́rùn
Even Bella congratulated him. Even Bella congratulated him.
Wèrè ní Bella.
Latest landlord.
Bella ló tú àṣírí ẹ̀ síta pé ó ra ilé.
Latest landlord.
Nígbà yẹn.
Bella ti Congratulate ẹ̀.
Wèrè bó ṣe pè nìyẹn.
Abu Ebel ló mọ̀ nípa pé Mohbad ló ní ilé yẹn.
Bella
Abu Ebel is on Mohbad side.
Latest landlord ló
That is why they are pressuring that man now. Because wọ́n fẹ́ kó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Because Abu Ebel was not on their side since the beginning of this cause.
And
Wọ́n ní inú Abu Ebel ò dùn rárá. Wọ́n ní inú bọ̀bọ́n yìí ò dùn at all.
and Remember, Davido is aware or scared of Abu Ebel. There was something that happened, I think 2023 or 2024 or something. He was supposed to have a show or whatever with another guy in Edo or Delta. And as he went there and he sighted somebody who is linked to this guy, he took off. I think eventually he had to return the money or something because ìyẹn ní pé o gbọ́dọ̀ fóun lówó padà gbà tó wàá ṣe show tó yẹ kó ṣe.
Okay, mo ti rántí case yẹn.
Yeah, the other guy was affiliated with Abu Ebel. Ìgbà tí wèrè débẹ̀ ló wá rí sign, ló wá túlẹ̀. So all of them, wọ́n sì máa deal pẹ̀lú ara wọn. Tí wọ́n bá tiẹ̀ tí bẹ̀rẹ̀.
Wọ́n pé wọ́n ní expose everything. There is no way.
Bẹ́ẹ̀ ni, tó bá yà làwọn máa gbọ́. Ikú bọ̀bọ̀ yìí náà kò ní, it will be bad. It will be bad because ó sì máa gbé ẹnìkan, ó fẹ́ gbé ẹnìkan lulẹ̀ báyìí sìn. Èmi wọ́n ní pé ó lo nǹkan lára Mohbad tẹ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí í jà pé irọ́ ni, kinní kan kinní kan, ṣe bóun náà ló tún jáde. Ṣe bí manager ẹ̀ ló fa ẹ̀jẹ̀ kúrò lára bọ̀bọ̀ yẹn. For what? To go and check the kind of blood he has, to go and check the cells, to go and check how to damage DNA. Omi tó ní kó ń dà sí lára.
Jerry, Mohbad's Mohbad, Aunty Ola, Aunty Ola, hold on. Mohbad's case is bigger than what we're thinking on social media.
Bẹ́ẹ̀ ni.
Mohbad, Naira Marley has everything.
Ó deep gan.
If Mohbad's spy was ordinary person, could take Naira Marley 1 hour to deal with the case.
Ó deep. Wàhálà, ó deep, sister mi, ó deep gan. Ikú bọ̀bọ̀ deep.
Ó deep gan. Gbogbo èyí tẹ̀ ń blame Naira Marley pé kí ló dé tí ò sọ̀rọ̀ láti 2 years ago.
Ó deep gan.
Stop blaming that guy. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Ikú ẹ̀ deep o.
Ó jèjè lọ.
Tó o bá fi ọgbọ́n rìn, tó o bá fi ọgbọ́n rìn, bí Naira Marley ṣe wà yẹn, ó ti fi láìfẹ́ lẹ̀ pé wọ́n lè pa wọn àbí wọ́n lè má pa wọn.
At any time.
Spread everything around.
Bẹ́ẹ̀ni.
Bàbá oní powder.
Ó ti spread there.
Bàbá òkè pátápátá, ọwọ́ ẹ̀gbọ́n wà nú ẹ̀.
Of course, Nàìjíríà máa ń mi títí tá a bá fẹ́ rí justice fún Mohbad.
Because wọ́n ní òru tí kinní yẹn ṣẹlẹ̀, wọ́n rí wọn pé ambulance kékeré kan ó park síwájú ilé yẹn, wọ́n dẹ̀ gbé cooler kan wọlé, wọ́n dẹ̀ gbé jáde, ambulance yẹn dẹ̀ lọ.
Oníkálukú wá mú
Ẹ́ cooler yẹn, àwọn cooler tó máa ń ní ice yẹn, tó máa ń gbé, wọ́n máa ń gbé organ sínú ẹ̀ ni. Bó ṣe ṣàlàyé ẹ̀ fún wa.
Hold on, let me. I think I have one here. Mo ní ó wà, mo ní kọ́mọ̀ ẹ̀ máa lọ mú wá sí. Ice pack, ice pack cooler.
Ẹ mọ àwọn cooler tó máa ń kó ice sí tó máa gbé
Ṣáà kí mo fẹ́ kúrò, kí mo fẹ́ kúrò láìsí ẹ̀rù tí ń bà mí.
Yeah. We use it for, you know I'm chef now.
Ó dà pé mo fẹ́ kúrò nínú life, ẹ̀rù tí ń bà mí
Bàyín pa A sọ fún yín bó ṣe ń lọ Nàìjíríà.
lórí èèyàn ẹnìkan.
Èmi gan tí bá fẹ́ lọ sí Nàìjíríà ń sìn, mo máa ṣọ́ra mi ni, you get, because mo mọ̀ pé mo láwọn wèrè ní family mi.
It is well o.
Tí family ò bá tà síta, àwọn títa yẹn wọn lè rí gbé náà. So wọ́n gbé àwọn kankan lára ẹ̀, wọ́n dẹ̀ gbé kinní yẹn.
Ọlọ́run. Wọ́n Àwọn family Mohbad gbẹ̀bọ̀dẹ̀ fún Mohbad náà ṣe rí mú.
Bẹ́ẹ̀ ni, and àwọn tí bàbá Mohbad yẹn
Kúlẹ̀ ò bá pa ní
Ọ̀rọ̀ náà lẹ́ ń sọ, ọ̀rọ̀ náà lẹ́ ń sọ yẹn. Bàbá pẹ̀lú wọn ti agree ní bá wọn ti bẹ bàbá lóòótọ́, bàbá lóòótọ́ wọn pé wọ́n ti bẹ́, ó ti gbà, wọ́n ti jọ ṣe, ó ti jọ kún, ó ti jọ fa.
Òun náà ni.
Nítorí pé àwọn ẹni tó kọ́kọ́ bá bàbá sọ̀rọ̀ níjọ́ àkọ́kọ́, bàbá sọ fún wọn pé ṣe bí Ọlọ́run ló fún wọn, Ọlọ́run ló sì gbà á, kò ṣe nǹkan. Ọlọ́run pé bàbá wá rí pé
Àǹtí Àánú, ẹ hold on. Ṣe rí tí bàbá, tí àwọn parents Mohbad, let's say they make some mistake, Tí Mohbad ti wá rìnrìn tó rìn yẹn, if truly they love that guy, tí bàbá àti ìyá ẹ̀ tí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ pa ọmọ wọn, ó yẹ kó mọ ọgbọ́n tó fi lè gbé Mohbad kúrò ní Nàìjíríà tí anybody ò ní mọ ibi tó wà.
Tóun bá tiẹ̀ gbé kúrò, wọ́n lè gbé pamọ́ ní Nàìjíríà. What are you talking about? Wọ́n lè gbé pamọ́.
Wọ́n ti cooperate pẹ̀lú àwọn adversary Mohbad ní.
Nothing go happen.
If not, ó yẹ kó mọ bó ṣe máa sneak ẹ̀ kúrò níbi tó wà tí ò dẹ̀ ní kú, because kò sí bó ṣe máa pe ọmọ wọn jókòó pé ibi tọ́rọ̀ yìí dé yìí, ibi tọ́rọ̀ yìí dé yìí, òun láti lọ sá pamọ́ ni o, òun láti kúrò nínú ìlú yìí ni o, òun láti ṣe báyìí ni o. Ọmọ yẹn dẹ̀ máa
Tí ò bá dẹ̀ gbà, tí ò bá gbà.
Nítorí ẹ̀ ni mo fi sọ fún yín pé ẹdùn ẹ wò, nítorí ẹ̀ náà ni mo fi sọ fún yín pé ẹni tó bá wà lókè mọ́ rí ìrìnàjò ara lè lọ. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ àníṣe, gbogbo bí tí wọ́n ṣe ń lo game náà láti lẹ̀sẹ̀, Wùmí àti bàbá ti ní ọwọ́ nù nǹkan kan tí ó fi jẹ́ pé wọ́n fi ń ṣe nǹkan kan fún Mohbad bẹ́ẹ̀. Wùmí àti bàbá, wọ́n ní àṣírí kan tó jẹ́ pé wọ́n fi ń tẹ ọmọ yẹn, wọ́n fi ń jẹ lérí ọmọ yẹn.
Òun ló yẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn tí gbogbo àwọn èèyàn tí èèyàn kàn mú mọ́ matter yìí,
Àǹtí Àánú, àǹtí Àánú, àǹtí Àánú, àǹtí
Ọlọ́run Ọlọ́run àtú ló
èèyàn kàn mú mọ́ matter yìí.
Wo ló lè wà láàrin àǹtí Àánú, àǹtí Àánú, àǹtí Àánú,
sọ̀rọ̀. Ọlọ́run àtú ló sọ̀rọ̀ láti Kòtónú. Ọlọ́run àtú ló sọ̀rọ̀ àtijọ́ wà ní láti day one.
Àǹtí Àánú, àǹtí Àánú, irú àṣírí wo? Torí Tẹ́ni Ọmọlógo náà máa ń sọ, ó máa ń tẹnumọ́, but my people, irú àṣírí wo ló lè wà láàrin bàbá Mohbad àti Wùnmí, torí Ọlọ́run?
Ìyá mi, ìyá mi, àjọ bí wọn náà ní, nítorí pé tábà sọ ní ìṣàwọ̀ alẹ́jẹ́ ní ìlàwọ́ fi sọ, àmọ́ àjọ bí wọn
Ẹ sọ ní allegedly káwa pick ẹ̀, a máa pick ẹ̀, a máa pick ẹ̀, a máa pick àárín yẹn, a máa pick ẹ̀.
Tó ó lágbára o.
Bàbá Mohbad gangan fúnra ẹ̀ ló fẹ́ fún wa ní justice, because instead kó caution àwọn àgùntàn ẹ̀, kí everybody rọra gbójú kúrò lára ẹ̀ pé kó má máa analyse it, because the more we analyse it, the more truth will start coming out.
Olórí Olúwa. Olúwa. Ah. Wọ́n kàn mú everybody mọ́ ni at the first instance.
Ó lágbára.
Tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn fẹ́ wò pé òkè o, kí ni ó ṣẹlẹ̀ gangan, tí Wùnmí ò bá ti lè sọ fún nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad within that 48 hours, 24 hours, then gbogbo nǹkan tá à ń sọ yìí náà kò ní ní meaning.
Ẹni kọ́
Àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀. Àdúrà náà mọ nǹkan tó ṣẹlẹ̀, not just Wunmi.
Ọlọ́run Ẹni kọ́lọ́pàá ṣiṣẹ́, ẹni kí kọmíṣánná ṣiṣẹ́, ẹni kí olórí bá wa dá sí bóyá mọ̀ bóyá gbogbo wọn náà jọ pín bẹ, gbogbo wọn náà pín níbẹ̀.
Gbogbo wọn ló lọ́wọ́ sínú kinní yẹn.
Gbogbo wọn náà pín níbẹ̀ nínú pátì Mohbad.
Gbogbo wọn. Nítorí ẹ̀ la ṣe rí head nínú matter yìí.
Gbogbo wọn náà pín bẹ.
A gbọ́ ní pé abẹ́ staircase náà lọ.
Ó, kí làwọn ayé máyà fún ìbùkún Ọlọ́run wà tó mú yàn
A gbọ́ ní pé
In fact, nǹkan tí Crunch Queen sọ láàárọ̀ yìí, gbogbo analysis tán ṣe, if an ordinary human being tó tẹ̀ jẹ́ pé bóyá àwọn DSS gbogbo ẹ̀ lọ́n gbọ́, lọ́n listen sí analysis yìí, it's even enough for them, for us to stop us.
ṣàṣeyọrí.
Bí a case èmi làbá tiẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀.
Crunch Queen ti ń tẹnu mọ́ gbogbo nǹkan tó sọ láàárọ̀ yìí.
Ah, this is the first time I'm hearing.
It's every day ìwọ́ṣẹ̀ gbọ́ ni, because JJC ni wọ́n ń bí. Ó
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question.
I need that my recruit.
Nífẹ̀ẹ́ mo lọ sórí TikTok àti YouTube, lọ type Crunch Queen síbẹ̀. Mo lọ gbọ́.
Amurok lot, ẹ má worry, with time ẹ máa mọ gist yẹn from the beginning to the end, because you need to pick the gist.
Ẹ mọ̀ nǹkan tó máa ń ṣàwọn ará Nàìjíríà, ẹ mọ̀ nǹkan tó ṣe wọ́n tí wọ́n wà updated. They believed that they were all of most of them were supporting Wunmi. They are ní kíní kan ní.
A widow.
Àná àwa tí máa pè wọ́n báyìí, a máa ṣàlàyé fún wọn lórí fóònù pé kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àǹtí mi, ẹ má gbẹ̀ṣẹ̀, bọ̀dá mi, ẹ má gbẹ̀ṣẹ̀, ọ̀rẹ́ mi, má gbẹ̀ṣẹ̀. Ah, mo kàn máa wò pé at times inú máa ń bí mi ìtẹ̀fẹ́ máa bára Nàìjíríà.
Ṣé ẹ mọ̀ another thing tó ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ another tó ṣẹlẹ̀? Ṣe rí ikú Mohbad yìí, ikú Mohbad yìí, torí pé ó carry celebrities and all others ló ṣe look pé bóyá ó fẹ́ lè fẹ́ jọ ẹ̀yin ará abroad lójú ju àwa Nigerians lọ.
Irọ́, nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn.
Ẹ jẹ́ kí n sọ kan tí mo fẹ́ sọ tán.
Jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ará Nàìjíríà àti abroad. Ará Nàìjíríà will always come on social media, will always turn off their data. But we here, 24
Nǹkan tí mo fẹ́ mú jáde, nǹkan tí mo fẹ́ mú jáde kọ́ nìyẹn.
Bóyá.
Nǹkan tí mo fẹ́ mú jáde ni pé, ṣe rí, every day of our life here, there are some things we are seeing tó fẹ́ ju mọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad lọ.
Tó kò jọ yín lójú.
So ìgbà míì wà tẹ́ bá ń sọ̀rọ̀, tí wọ́n bá ń sọ̀rọ̀ gan, a máa ń wò ó pé okay, ó ṣẹlẹ̀ sí Mohbad, fine, maybe this one is going to be an eye opener. Mo ti rí ibi tí bàbá ti ń na ọmọ níjọ́ kan rí, tó dẹ̀ sọ láti ilé ẹ̀ sí ilé kẹta rí. Ẹ ti rí bẹ́ẹ̀, ọmọ yòókù.
Látòkè.
No, building tó next sí ilé ẹ̀, Uncompleted building ni. Ti ilé kẹta náà uncompleted, but ilé bàbá yẹn fúnra rẹ̀, láti ilé yẹn ló ti mú ọmọ yẹn, ló ti jù sí third building. Òun ló bí o. So téèyàn bá tiẹ̀ máa bẹ̀rẹ̀ Mohbad gan, bí ìgbà téèyàn pé bí bá ṣe ń wò bí pé èèyàn kàn ń fi gbogbo energy ẹ̀ lo ẹnìkan ni. But at the end of the day, nǹkan tí wọ́n fi ń console ara mi ni pé maybe it's going to be an eye opener, maybe things will start changing.
Ó ti yé Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò jọ yín lójú pé ó ṣá ó ti it's one of those
Ó ti ń ṣẹlẹ̀ normal normal ni.
Àmọye àwọn tá ti rí A ti wà ní bus stop rí tí wọ́n gbé orí èèyàn.
It's one of those things.
Ẹ̀rí tó ṣẹlẹ̀ recently tí bọ̀bọ́ yẹn lọ gé orí ọmọ kékeré, ó dẹ̀ gbé orí ọmọ kékeré yẹn dání. Tó bá ṣe ń lù ú ló ṣe sọ pé wọ́n rán òun iṣẹ́ ni, wọ́n rán òun iṣẹ́ ni, wọ́n rán òun kọ́ máa lu òun kọ́ rán òun iṣẹ́ ni.
Wọ́n máa wò Ìyábọ̀ Òjó ló ránṣẹ́.
Tó bá yẹ pé ibi tí Nàìjíríà ti da, gbogbo àwọn tó ránṣẹ́ yẹn gangan ni gbogbo wọn ni wọ́n máa expose síta tí gbogbo ẹ̀ máa clear sí wa. A lot of things ń ṣẹlẹ̀ every day. Mélòó la wá fẹ́ sọ lọ́rọ̀ Mohbad?
Àní gẹ́ ìkan lọ bá ọlọ́pàá.
Ẹ lọ sí general hospital. Ìjọ kan mo lọ ní.
Good morning, Mama T.
Ẹ wo, ṣé network ló hold sister wa? Sister wa tó wá láti Kotonu, ẹjọ́ ẹ sọ, ẹ fún wa ní allegedly yẹn. Ìyẹn ni mo wà after lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá ó jọ mọ́ ilé ìta àti mọ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ fún wa ní allegedly yẹn.
Ẹ ò ìyá mi Èmi ìmọ̀ allegedly yẹn pàápàá wọn ò jẹ́ ká sọ, wọn kàn sọ fún wa náà, wọn tó wà lábẹ́lẹ̀ ní sọ fún wa. Wọ́n ní bàbá yẹn ò lè tọ́ kò lè gbé mu Wùmí, kò lè sùn Wùmí. Tó bá sùn Wùmí, àṣírí tó ń pẹ̀lú Wùmí jọ ṣé wà lọ́wọ́ Wùmí tí Wùmí fún un mọ́.
Ẹ bọ àṣírí kan tí kí lorúkọ ẹ gbé jáde fún wa one time was wọ́n rò pé oyún tí wèrè ní pé Mohbad gangan ló lọ́mọ yẹn, bọ̀ ìgbà tó wá rí i pé Mohbad kan ló lọ́mọ yẹn, wọn ò lè lo ọmọ yẹn fún nǹkan tó fẹ́ lò.
It's a lie. Ola Rose, both Baba and Mama knew that Mohbad was not the biological child of that son. But he
No,
Wọ́n mọ̀ dáadáa.
accepted.
Wọ́n mọ̀ yes, wọ́n mọ̀ 100%, wọ́n mọ̀.
Ṣé mo pé ìgbà tó lóyún fọmọ yẹn.
Wọ́n jọ tó gbogbo wọn ni, wọ́n jọ tó láti fẹ́ fi mú Mohbad mọ́lẹ̀ ni. Wọ́n jọ tó dáadáa ni.
Wọ́n mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, but wọ́n ti agree pẹ̀lú ẹ̀. But kí ló yẹ tẹ wá ń tú Wùmí síta bí ọmọ ọjọ́ 8? Ẹ ṣe ìjà lórí ikú tó pọ̀ ọmọ yín sẹ́ẹ̀dì tẹ wá tẹ wá iṣẹ́ náà ní àwọn dá fún gbogbo wọn náà.
Ẹ ìyá mi, wọ́n tú Wùmí ẹ wọ́n tú Wùmí síta. Ẹ mọ́mí Adéníkẹ́, wọ́n tú Wùmí síta. Ẹ mọ́ pé nǹkan tí wọ́n fi tú Wùmí síta ni pé nǹkan tí wọ́n jọ agree, Wùmí pàpà ò respect ẹ̀, nítorí pé Wùmí fẹ́ pa gbogbo owó àtogún yẹn gbogbo mọ́lẹ̀ Pẹ̀lú yẹ ẹ mọ̀, àwọn náà pàpà ó gbé rí nǹkan tó ìgbà táwọn wá rí public tó fẹ́ jà fún wọn ni àwọn náà pàpà wá fi sọ pé à àwa náà ti rí ẹni tá lè fẹ̀yìntì, ẹ jẹ́ káwa náà ká
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dàlẹ̀ ní gbogbo wọn, dalẹ̀ ara wọn ni gbogbo wọn dalẹ̀.
lajú díẹ̀. Ẹ jọ dalẹ̀ ara wọn náà ni owó yẹn ti pọ̀
Ẹ dúró, sister mi láti Kòtònú, sister mi láti Kòtònú, kí ló mú wọn tọ́jọ́ to ikú ọmọ yẹn papọ̀? Kí ló mú wọn tọ́jọ́ sowọ́pọ̀? Because ogún ogún àsowọ́pọ̀ jà lílé.
Ojú kòkòrò ojú kòkòrò, ojú kòkòrò àti ìṣẹ́ àtogun ìdílé ló bá gbogbo wọn jà.
But iṣẹ́ mọ̀ wípé wọ́n ní pé wọ́n fẹ́ lo ìyá yẹn tẹ́lẹ̀.
Ìṣẹ́ ìṣẹ́ Ẹdúró ìyá mi, ìṣẹ́, ojú kòkòrò àtogun ìdílé òun ló bá gbogbo wọn jà. Gbogbo family ọlọ́ba ò wá justice fún Mohbad àti bàbá o àti something like gbogbo wọn kọjọ kó wọn pọ̀ kán lọ gún wọn pa sí inú gbóná lọ.
But ẹ dúró. Mo gbà.
Wọn wá wọn wá kankan, wọn wá justice kankan.
But
Owó tó wà owó yẹn pọ̀ bàjẹ́.
ẹ jẹ́ kí n sáré sọ ilé yìí mọ́ question tí mo jù sílẹ̀. Wọ́n sọ tẹ́lẹ̀ wípé Ìyábọ̀, àbí sorry, pé Abọ́sẹ̀dé yẹn ló yẹ kó fi rúbọ fún ààyò Mohbad.
Ẹ òun náà Òun náà lórí òkè ni. Ìgbà tó lórí òkè, ó rí pé kàkà tí òun ó fi lọ kí Mohbad kúkú lọ.
Very good, very good, very good.
Ìyá Kútọ́.
But wọ́n ti làájá, wọ́n ti là, allegedly wọ́n ti làájá. That's fine, that's okay. Yeah, àárín ibẹ̀ yẹn mo fẹ́ kàn clear. Yes.
Ẹni parí láàárọ̀ yìí o.
Mo tọrọ ni ẹ parọ́.
Prince ṣe wà ń bẹ̀. Ó dà pé jẹ́ ká tún fún Prince náà láyè kan sọ̀rọ̀. Wàhálà.
Mo ti follow yín báyìí.
Oh my God. Mo ti rántí pé ní Saturday. Pet Catch, good morning. Undisputed was first shift. This na second shift o. Oh, no
Surrender. Pàṣẹ máa ṣe nìyẹn. Lórí ọ̀dọ̀ Lizzy ni gbogbo wa ti ń bọ̀. Mo rẹ́yìn gbọ̀gbà tẹ́ ń gọ́ wọ ọ̀dọ̀ Lizzy, mo rí ìgbà tẹ́ wọlé náà Adénìkẹ́. I saw you when you came in. No retreat, no surrender. Bẹ́ẹ̀ni, I saw Petket when she came in.
Mo wà lọ́dọ̀ Àrífà náà. Àrífà ni mo fi sùn títí di nǹkan bíi 3:30 lóru.
Bá ṣe máa máa ṣe nìyẹn. Mohbad, jẹ́ ká nísinmi o. Mohbad, jẹ́ ká nísinmi, jẹ́ ká tó gbọ́, jẹ́ ká nísinmi.
Ṣé mọ̀ pé mo ti lérí láàárọ̀ pé bíi 10 o'clock ni máa dé, because máa ṣiṣẹ́ lọ́la náà, mo dẹ̀ ṣiṣẹ́ lánàá di nǹkan bíi 10 p.m.
Ẹ tó bẹ́ẹ̀. Tí Mohbad ò nísinmi.
Ìgbà tó di nǹkan bíi tí mo tún jí tí mo wá.
Ẹ tó bẹ́ẹ̀, alẹ́ ẹ tó bẹ́ẹ̀.
Because àwọn nǹkan tárífà tiẹ̀ ń sọ lánàá yẹn, mọ̀ pé spiritually wọn ò dúró rárá. But nǹkan táwọn people yóò mọ̀ pé àwọn kàn ń waste energy and their power, because tí gbogbo òrìṣà tó ń sìn, tí gbogbo nǹkan tó ń gbójúlé tó bá lágbára ni, tó bá jẹ́ pé ó ní agbára ni, ó kò yẹ ká débi tá a wà yìí. Crunch Queen, ṣé àwọn people yìí rò bóyá Asda bó ṣe wà yẹn, oògùn náà Asda fi rí bẹ́ẹ̀? Ṣé wọ́n rò bóyá Marks and Spencer, oògùn ni Marks and Spencer fi débi tó wà? McDonald's, ṣé oògùn ló fi débi tó wà? Burger King, ṣé oògùn ló fi débi tó wà? Ṣé kó pààyàn kan ta ẹ̀jẹ̀ sílẹ̀? Because ó yẹ pé bó ṣe ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní Nàìjíríà láti ní ọlá, láti lọ́rọ̀ ni wọ́n ṣe ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ nílùú òyìnbó ni. Wàhálà, gbogbo àwa foreigners tó wà nílùú ìlú yẹn kan ti lù.
Honestly.
But Nigerians, we want to start our business today and start making money.
Honestly.
But òyìnbó will follow you up for good 5 years.
Immediately.
They will first train you for good 6 months. But okay, if you want to open this business, this is what you will do. And they will show you all the law and everything. Then after 6 months, you will go and start your business. They will be guiding you, guiding you. First year, second year, third year, fourth year. Wọ́n mọ̀ pé tó bá lè survive after 5 years, that means you are done.
It's okay. Bẹ́ẹ̀ni.
That is how Burger King tẹ̀ ṣe ń rí i tó ṣe bẹ̀rẹ̀. McDonald's bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nike tí gbogbo wa ń wọ, àtàṣọ àti bàtà, bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
KFC.
No, our sauce, Joy of Sauce that my daughter started, this is how we started it. And we to go into Oyinbo system gradually from Super Value, we go to Tesco, we go to Dunnes, go to Marks and Spencer. Gbam, ó ti bẹ̀rẹ̀ sí ní di pé European countries, they will be ordering, you will be seeing them everywhere. Èèyàn máa dẹni tó jẹ́ pé delivery máa wà, everything máa wà. So you become the millionaire that you want. That is why Bible, the word of God says, seek for wisdom, knowledge and understanding first. Every other things will be added to it. Why did they believe in so much ẹ̀jẹ̀ to jẹ́ èèyàn láyé ní Nàìjíríà, láti pa èèyàn kan, láti fi èèyàn kan ṣàtẹ̀gùn?
Because they are wicked. They are wicked.
They are wicked. They are wicked.
They are wicked.
That's the only reason. They are wicked. That's it. That's it. It's because they are wicked, sister.
They don't want those people to be alive in the first instance.
That's the only reason.
Irú stepbrother mi, ìgbà tó gbìyànjú gbìyànjú láti pa mí, àwọn èèyàn ló máa ń kú ní surrounding mi.
That's the only reason.
Ah, until I began to ask questions pé, "God, what is happening? Why is it that I always have accidents?" Tí n bá ti ń lọ sí school, tí n bá ti ń bọ̀, cause màá ti sọ fún wọn lé mò ń bọ̀ o. Of course, tí n bá lọ, wọ́n á mọ̀ pé mò ń lọ o. Because she wanted to take me out. Whether she wanted to submit me in her spiritual world, tó ti wọ red and white. Eh?
We need time, we need training, we need wisdom to become millionaire in this life.
Very wicked people.
Ìgbà tí mi ò tí, ìgbà tó ojú èmi náà ṣì dúdú, mò ń wò pé ká máa tiraka, ká máa tiraka. But ìgbà tó ojú là, mo wò pé no, nínú ìlú òyìnbó tá a wà yìí, for you to become a millionaire or to become somebody, you have to get their education first. And through the education, they will teach you everything that you need to know to make your business work. Òyìnbó will start from producing 100 pieces, 50 pieces. Before you know it, ó máa di pé wọ́n supply millions every week, every day.
Bẹ́ẹ̀ni. Ó lágbára.
Where are we going in Nigeria?
Ó lágbára o.
Bàbá dẹ̀ ní ká máa
And the ordinary grant.
mentality Bí kán dolówó òjijì, kán dolówó òjijì, 99% of Nigerians will be thinking about
Pẹ̀lú ẹ̀jẹ̀ ọmọ èèyàn.
Host, and he said ordinary grant writing, grant writing.
Pẹ̀lú ẹ̀jẹ̀ ọmọ èèyàn.
You learn how to write grants.
Bẹ́ẹ̀ni.
Grant writing láti gba kí wọ́n ti pè.
Wàá ṣe seminar, orí ẹ máa pé wá ní how to write grants. Bẹ́ẹ̀ni.
You will do it.
Bẹ́ẹ̀ni.
Ó tún ní body kan tó tún máa check ẹ̀ when you want to submit. If you really want to achieve good success, wọ́n á check whether it is okay. Like this place that I am in, ó ní group kan tó máa check grant yẹn.
You are very correct.
O ti ṣe tán o, pé ó ti lọ kọ́ o dẹ̀ tí o ti ń ṣe, but they want to look at it to see whether okay, bóyá ó máa gbà àbí kò ní gbà. Tí ò bá ní gbà, wọ́n á sọ fún ẹ pé àwọn eléyìí ò ní gbà, lọ tún ṣe, ṣe báyìí, ṣe báyìí.
You are very correct.
Ẹ̀hẹ́n, àwọn yẹn tún wà.
You are very correct.
On this chair that I'm sitting on, 5 years in my university, ẹ̀mí mi fẹ́ jábọ́ sí bíbáyìí.
Ah, wàá kàwé.
But at the end of the day, mo ní pé wọ́n tẹ̀.
Wàá kàwé o. Ò kàwé ni.
It's worth it.
Ó kákí ni.
Bí mo ṣe wà yìí, bí mo ṣe sọ fún yín pé mi ò ní €5,000 l'account yìí, mo máa ń ríra mi bí ẹni tó yẹ pé ó ní $500 million ní account mi.
Nǹkan tí ọkàn yín balẹ̀.
Ọlọ́run má pa wá.
Ọkàn yín balẹ̀, ọkàn yín balẹ̀.
Kò síbi tí mo dé worldwide tí mi lè make owó, kò sí nǹkan náà.
Àlọ́kàn yín balẹ̀, yes, that's it.
Omi yìí
Ìka ti pọ̀ jù Nàìjíríà, ẹ̀jẹ̀ ti pọ̀ jù.
Omi yìí sì ti bá ka nǹkan tó wà lára ẹ̀, if I go to shop to buy this bottle of water, tí n bá wo gbogbo nǹkan tó wà lára ẹ̀, within 24 hours I can make my own. I can develop my own recipe.
Dáadáa. Gbogbo oògùn tó fún mi when I
Ìsáyà tí tèmi wọ́n tún better ju eléyìí lọ.
You can interpret it, interpret the scientific kí lorúkọ ẹ̀ tó ń gbé síbẹ̀. Ẹ lo data yín láti fi find out everything. Wọ́n sọ pé country tó yẹ pé wọ́n ń lo wickedness in country yẹn, kò kí ń sí nọ́mbẹ̀.
Ah, ìka wà Nàìjíríà o.
Kò kí ń sí nọ́mbẹ̀ so that they will be able to carry out their nefarious behaviour, their evil act.
Ẹ pa odindi èèyàn.
Kò kí ń sí nọ́mbẹ̀.
Ẹ tún manipulate. Ah, ìka wà Nàìjíríà o.
Ẹ wo iye ìgbà, ẹ wo èèyàn tó wà nídìí ikú Mohbad.
Ah, wọ́n pọ̀ o.
Yóò dẹ̀ ń tẹnu mọ́ pé wọ́n yọ àwọn nǹkan kan lára bọ̀bọ́ yìí látijọ́ yàrá dẹ̀ believe.
Wọ́n pọ̀ o.
Bọ̀bọ́ yẹn sọ pé wọ́n yọ nǹkan lára ìgbà tó ń gbé táwọn necromancer náà tó ń gbéra wọn dìde.
Wọ́n pọ̀ o. Pọ̀ o.
Ìgbà yẹn ní obìnrin yìí fi sọ pé ẹ̀yin tẹ àwọn abókù sọ̀rọ̀, obìnrin tó wà ní Dublin yẹn.
Tó ń
Kó ṣe tó ń the other lady tó sọ pé àwọn tó ń bọ abókù sọ̀rọ̀ nínú case Mohbad. Kí ló obìnrin yìí tó máa ń ṣe wàhálà bá Isabod?
Ẹ sábà, okay.
Ok, ẹ sábọ̀d, ok.
Èyí tẹ́ ń bòkú sọ̀rọ̀, àṣírí ń jáde. Wùmí dẹ̀ ń sá káàkiri ńgbà yẹn. Ìgbà yẹn ló fi gbé àwọn kìíní dìde, àwọn supporters, women supporting women, tó fi ń kó wọn dìde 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 everywhere.
Ìka wà Nàìjíríà
Can never be conclusive láyéláyé because gbogbo nǹkan tó fẹ́ lò lára Oníkálukú ti kú tiẹ̀ mọ́wọ́, but nǹkan tó ń bí mi nínú ni pé these people are not even remorseful of what they did
Láíláí kò lè wá conclusive kan. Kò lè wá conclusive. Ah.
Ẹ dúró.
to this guy.
Wọ́n yẹ fáńdáfáńdá.
Ẹ dúró, ẹ dúró, ẹ Ṣé ẹ jẹ́ kí n rán wa létí.
Just gallivanting.
Ṣe mọ̀ pé ìgbà tó ń lọ sí kóòtù yẹn, tó ń sọ pé wọ́n gbé kinní wọn jáde, ẹni tó ń ka kinní autopsy yẹn tó sọ pé wọ́n gbé àwọn kọ̀ọ̀kan, àwọn organs ẹ̀, wọ́n yọ, wọ́n lọ fi ṣe test. Organs tó náà yọ yẹn, irọ́ ni o. Wọ́n ti yọ ńgbà tó ń fi pa bọ̀bọ́ yìí, tó ń fi dish out fún gbogbo members, gbogbo àwọn tí bàbá Mohbad bá ń bẹ̀, gbogbo wọn ló jẹ lára kinní yẹn.
Ọlárose, ẹ wo Davido tán ló tí ọmọ ẹ send 2 million for almost 2 years. Ṣé tó bá jẹ́ pé ọmọ Davido ni Mohbad, ṣé ó máa quiet bẹ́ẹ̀ yẹn?
But wọ́n ní pé ìyẹn náà fa ẹ̀jẹ̀, ìyẹn scientist nìyẹn.
But Davido come out to address that issue of two million naira.
Kò ń ṣe scientist Papariano o. Ẹ máa gbọ́ sẹ̀, scientist nìyẹn. Ó fa ẹ̀jẹ̀ lára bọ̀bọ́ yẹn. Mo rò pé ó lọ test ẹ̀jẹ̀ yẹn, kó lọ wo nǹkan tó máa fi destroy evidence. Gbogbo wọn ló lọ́wọ́ sí, gbogbo wọn. Davido, ọwọ́ ẹ̀ ò mọ́ sí náà, kó máa gbọ́ frog voice. Ìgbẹ̀yẹn ò ní da àtúmọ̀ ẹni tó fẹ́ pa this time around o, kó máa gbọ́.
Wọ́n kówó lé wọ́n kówó lé náà, kí ló tún wá káàkiri?
Ìdílé tó ń sọ̀rọ̀ gbogbo wọn náà Ẹsẹ̀ mọ̀, mummy Adéníkẹ́, ṣẹ̀ mọ̀ ní pé ní alẹ́ Sunday, Davido pẹ̀lú ó sọ pé Davido ló pe Mohbad wá, wípé Mohbad ò sínú program yẹn tẹ́lẹ̀. Davido ló pe Mohbad wá. Ṣẹ̀ mọ̀ ní pé láti nígbà tí Mohbad kú láàárọ̀ ọjọ́ kejì, ṣé kò yẹ kó ya Davido lẹ́nu, ẹni tá a jọ ṣeré lálẹ́ àná tó wá kú lónìí? Ṣé kò yẹ kó ya Ẹ wá sọ ní pé kò mọ̀.
Wọ́n sáré fi two million naira ránṣẹ́.
Gbogbo wọn látòkè náà, gbogbo wọn náà mọ̀ sípa ọ̀rọ̀ yìí. Davido wà ní gbogbo wọn, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ló gbé òun ní ìyálòde, òun ní ìyá àsàlẹ̀ gbogbo wọn pátá. Òun ni wọ́n gbé síwájú, ṣùgbọ́n Wùmí ni wọ́n lò. Ó tán. Wùmí kọ́, Wùmí ló dá ìjà kalẹ̀ nulẹ̀. Ìjà yẹn ló fà nǹkan tó fà. Bàbá sì ti gbà, gbogbo wọn ti agree. Wọ́n gbọ́ ọmọ yẹn sábẹ́ staircase tí bàbá sọ. Bàbá sọ nítorí pé ó rí public lẹ́yìn ẹ̀ ni. Ó tán, kò bá síbẹ̀, ó ti agree. Wọ́n ti jọ kún, wọ́n ti jọ pa. Gbogbo nǹkan tó fẹ́ lò lára ọmọ yẹn, wọ́n ti yọ, wọ́n ti ṣe, wọ́n ti gbà, gbogbo ẹ ti kún, wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Nítorí pé tí kò bá jẹ́ bẹ́ẹ̀, ìjọ àkọ́kọ́ ló yẹ kí bàbá ti pariwo síta. Tó bá jẹ́ pé mi ní padà wá nulẹ̀ yẹn mọ́ títí ọdún òfin parí, mi ní padà wá bẹ̀ mọ́. Ìsìn ní gbòkú ọmọ mi kó nulẹ̀ yẹn níjọ́ yẹn, ìkọ̀kọ̀ sá lọ ná, pàṣẹ nǹkan tí mo rí lára ọmọ mi, tó bá jẹ́ nǹkan tó ṣe àjòjì sí mi, tó jẹ́ nǹkan tó bá mi lójijì, èmi ní dúró síbẹ̀. Ìkọ̀kọ̀ sá lọ náà, wọ́n gan kò ní yé wọn, wọn ní mọ bí tó ṣe jẹ́. Ìkọ̀kọ̀ lọ tí ìbá tẹ̀ nílẹ̀ nìkan gbà mí, ikọ̀ èmi náà kọ́kọ́ ya wèrè lọ náà, kọ́ lọ́mọdé ya wèrè. Nítorí kí lẹ́ ń pè lábíamọ? Àbíamọ tó bímọ, tó sì ń retí ọjọ́ ọ̀la ọmọ ẹ̀. Ah, ah. Abiyamọ tó bímọ tó rí.
Òun náà ni Òye wa bí bàbá yẹn ṣe bí èbẹ́ yẹn, ìwà bàbá yẹn ò yéèyàn, abiyamọ fá.
Ah, ah, ah. Ẹ̀yin náà gbọ́.
We can't understand his behaviour.
Mummy Koshkin, ẹ wo, ẹ lọ wo interview tí Ìyá yẹn Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe pẹ̀lú bàbá Mohbad níjọ́ àkọ́kọ́. Ẹ lọ wò ó, ó sọ fún bàbá Mohbad pé wọ́n sọ pé wọ́n yọ nǹkan lára ọmọ yẹn. Bàbá báwo ni bàbá òfòsì kò mú èsì kan wá. Gbogbo ẹni tó ń sọ bọ́dà láti jọ́ tí bàbá bọ́dà láti pé ọmọ ẹgbẹ́ yìí pé ẹ lọ wo height lára ọmọ yẹn, pé height ò sí nínú bọ́dì tí wọ́n gbé kóònù lẹ́yìn fi lọ sí, height ò sí rẹ̀. Bàbá yẹn ò fèsì, kò ní kankan. Àwọn interview àkọ́kọ́ tí bàbá kọ́kọ́ ṣe, gbogbo ẹni tó bá posí àwọn kẹsàn-án bẹ́ẹ̀, bàbá yìí fèsì kankan. Ibẹ̀ yẹn kì í dáhùn. Ẹnìkan bí Vengeance ló bí pé ń gbọ́ bàbá ìjọ kan, ó ṣe interview kan bẹ̀ tí Vengeance ń bí pé ń gbọ́ bàbá, wọ́n sọ ní pé wọ́n fún yín ní nọ́mbà CPO àbí something like this. Ó ní pé ṣé òun ni kóun lọ bá CPO àbí CPO ní kó wá bá òun bọ̀. Kápítà tó wá ní pé CPO wá, kí ló kan CPO tó fẹ́ bá ẹnu ilé ẹ̀? Ìwọ tó sọ pé orí profile ní kò fẹ́ wọlé, o fẹ́ wọlé commissioner, ọ̀gá tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, o lọ kó lọ wọlé ọ̀gá yẹn kó fi ràn ẹ́ lọ́wọ́. Ó wá sọ owó tó wà ń bẹ̀ ní gbogbo wọn lù ó tán. Wùmí ò fẹ́, Wùmí àti ìyá Wùmí ò fẹ́ kówó yẹn kalẹ̀, wọn ò fẹ́ kówó yẹn lọ sàn wọn. Wọ́n sì mọ̀, wọ́n sì gbàgbé pé ẹni tó ṣiṣẹ́ òjò, ẹni tó lógún òrí jẹ, àwọn náà ló fẹ́ tán sí gbogbo wọn lọ́wọ́. Lóòótọ́, owó tí ò lè tán, nítorí ẹ gbogbo ẹni tí bá ti ń gbọ́ orin ọmọ yẹn, owó ọmọ pọ̀ sí, ṣùgbọ́n nǹkan kan máa bà wọ́n, nǹkan kan máa bà wọ́n sọ. Ọlọ́run á fi nǹkan kan bà wọ́n náà ní tó jẹ́ pé Ọlọ́run á fi ṣèbáwí fún wọn. Ọlọ́run pápá òkì kò gọ̀ orí wò wá.
Ìbáwí tọ́lọ́run ti ṣe fún ọ̀yà ìsìn wo ló fẹ́ ju nǹkan téèyàn fẹ́ rí láyé yìí lọ?
Ó tán.
Ta ló ti ṣẹ̀sìn bí àwọn Alọ́bas family ṣe ṣẹ̀sìn tó yìí? Ẹ káàárọ̀ mà, Madam Olúṣọlá.
Owó yẹn ni wọ́n gbogbo wọn fẹ́ ṣe, nítorí pé Wùmí, nǹkan tí wọ́n jọ sọ tí nǹkan yẹn gbogbo fi kúnná, tó fi gbókùn ọmọ yẹn, tó fi lọ gbé tó àtìgbà fọlọ́ ẹgbẹ́ ẹja lọ.
Òtítọ́ kóró.
Wùmí ò fẹ́ respect gbogbo ẹ̀ mọ́. Ìyábọ̀ Òjó ò fẹ́ jẹ́ kí Wùmí respect ọmọ. Game, game, double game tó ń mọ́ ló tiẹ̀.
Ẹ mọ̀ pé ọba tó máa ọba Ọlọ́run ọba tá a ní yìí, ó máa ń fi ọgbọ́n ayé dọlọ́gbọ́n ayé láàmú ni. They believe they are wise.
Jésù, Jésù, ìmọ̀ fi ọgbọ́n da ọlọ́gbọ́n ayé. Bẹ́ẹ̀ ni ẹni tó gbọ́n jù lọ́lọ́run mọ́ fi òǹgọ̀ tí ìkẹ́ kékeré kan lọ́lọ́run á fi dánwò, á sì tó òǹgọ̀ sílẹ̀ síbẹ̀, kò ní lè rí nǹkan kan ṣe mọ́. Owó yẹn nìkan ní gbogbo ọ̀gọ́. Ìyábọ̀ Òjó fẹ́ pa gbogbo owó yẹn mọ́lẹ̀ nítorí pé bàbá ti bọ́ta, bàbá ti wá sọ nǹkan tí wọ́n jọ sọ, nǹkan tí wọ́n jọ ṣe, tí wọ́n jọ pa, tó jọ kún, tí wọ́n fi bẹ́ bàbá. Bàbá wá rí pé wọ́n fẹ́ yí gbogbo ẹ̀dá lọ́rùn lọ́wọ́, wọn fẹ́ kó gbogbo nǹkan yẹn fóun, kóun á di yí ẹ̀ mọ́. Bàbá wá rí ibẹ̀ ni bàbá gbé ayọ́wọ̀ sọ. Gbogbo wọn, inú game kan náà ni wọ́n wà, inú game kan náà ni gbogbo wọn wà. Mo sọ ní pé ìṣẹ́
Ìyá ò wise, ìyàwó ò wise. Ẹ ti mọ̀ pé gbogbo yín mọ̀ pé lẹ́bọ lẹ́rù.
Ìṣẹ́, ojú kòkòrò, ìṣẹ́, ojú kòkòrò àtogun ìdílé, òun ló bá gbogbo wọn débi táwọn àyè ó tán.
Tí mẹ́ta yẹn bá wà nù ayé yẹn àti làjà
Ìyẹn ó tán, ìyẹn ti parun, kọ́ lọ́mọ para wọn.
Ogun ìdílé àtojú kòkòrò, greed, poverty.
Àtìṣẹ́, tí mẹ́ta yẹn bá ti wà nú ayé ẹ̀dá ènìyàn, ó tán, ó ti parun, kò sí kankan mọ́. Kó lọ wá bí gbé, kó lọ sinmi.
Greed, poverty and
Àná ogun ìdílé.
Problem. Àbí kí la máa pè, kí la máa gbógun ìdílé ẹjọ́?
Yes, my family náà.
Family cause.
Generational curse.
Family spiritual battle.
Generational cause.
Mẹ́ta yẹn máa lágbára o.
Battle of the background.
Àti Adéníkẹ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, wọ́n ní Mohbad fẹ́ lọ Kenya níjọ́ yẹn, níjọ́ kìíní àná, according to Karimo, wọ́n di Wùmí di powder sínú ẹrù ẹ̀. The same Wùmí, ẹ tún lajú ilẹ̀, ó tún fẹ́ ọmọ yín. Ẹ dẹ̀ mọ̀ wípé ó di powder sẹ́rù ọmọ yín. The same Wùmí, ẹ tún gbà kó ṣe introduction, kó tún fẹ́.
Bàbá Mohbad mọ Wùmí dáadáa, ó mọ̀ onígbó.com, ó mọ̀.
Irú family wo leléyìí torí Ọlọ́run?
Ó mọ̀ tẹ́lẹ̀.
Ṣé ẹ kí n gbọ́ analysis tẹ́ni ọmọ ológo ni?
Ìgbà tí Mohbad fi sunkún yẹn.
Ṣé ẹ kí n gbọ́ analysis tẹ́ni ọmọ ológo ni?
Ó ń gbọ́, wọ́n máa ń lọ bẹ́ẹ̀.
Gbogbo ẹni tẹ́ni ọmọ ológo ti sọ náà.
Joseph Alọ́ba, ọmọ ewu ewu tí Wùmí máa tó fẹ́ dá sọ́rùn ọmọ ẹ, ó tún gbà kọ́mọ ẹ tún fẹ́, ó tún mú ọmọ ẹ lọ sórí òkè, ẹ lọ ń wá oyún tí ò sọnù. Joseph Alọ́ba. Ah, no wonder you cannot
Ó ti lóyún gbà yẹn o, ó ti lóyún gbà yẹn.
Ẹ jẹ́ kí n ka post this one yìí fún yín. Post yẹn kọ́ ló amaze mi lánàá bí comment, àwọn comment section yẹn máa mọ̀ pé Nigerians àti ń já. Gistlover ló kọ, Gistlover blog, ẹ̀yin náà lè lọ kà. Ó ní when Mohbad one day ago, ó ní when Mohbad kpai it, Nigerians rallied for truth, ignited by Wunmi's raw social media pleas.
Ìyábọ̀.
But Iyabo Ojo, the self-appointed drama queen, ẹni yẹn ń refer pé bóyá ó ń tú àṣírí Ìyábọ̀ ni o, ẹ máa gbọ́ o. But Iyabo Ojo, the self-appointed drama queen, couldn't resist turning a tragedy into a personal stage. She hijacked the movement, Weaponizing Gistlover's garbage gossip to paint Naira Marley as the devil incarnate. No evidence, just vibes. Years later, there is still no proof linking Naira Marley to Mohbad's spy. But Iyabo Ojo's loudmouth crusade made sure the mob targeted him while the real truth got lost her circus. Her circus justice. She served Nollywood nonsense instead. Her reputation straight to the dumpster. Iyabo Ojo dove into the muddy swamp of Yoruba Facebook fracas, rolling with low lives like Dorcas, Jokotade, Wonola, and Esabod, names that are scream tacky louder than a market fight. Her behavior at Prince's wedding, èyí tó yà ń oh, a masterclass in zero decorum. But the real clown show was her obsession with Lizzie Anjorin's life. While Lizzie's life was just minding her business, fending off her Esabod and other blackmailers on live videos, Iyabo swooped in like a vulture, stirring up trouble with old Fola mess just to spite her. When Lizzie clapped back, Iyabo had never had enough, had enough. Ẹ jẹ́ n lògo mi. Mo máa ń struggle without glasses, but I think it's affecting me. Ẹ má bínú. Èèyàn kan fẹ́ gòkè. Mo struggle láti ka kíní yẹn. Ẹ má bínú. Ẹ̀hẹ́n, ó ti gbé wá dáadáa ń sìn. Ó ní a master class in zero decorum, but the real clown show was her obsession with Lizzie Anjorin's life. While Lizzie was just minding her business, fending off Esabod and other blackmailers on live videos, Iyabo swooped in like a vulture, stirring up trouble with the old Fola mess just to spite her. When Lizzie clapped back, Iyabo had never had nerve to call it a cruise. A cruise, toying with someone's pain and trauma. That's not a flex. It's pathetic. When the heat got real, Iyabo lost the plot and the battle. Lizzie playing chess while Iyabo fumbled with checkers. Refused to even mention her name, leaving Iyabo looking like a desperate fool. So what did Iyabo do? Drag Lizzie to court over nothing. Seeing someone who wouldn't even dignify her with a name drop. Ṣé mo pé gbogbo ìgbà yẹn Lizzy Anjorin kò kí ń dárúkọ? Ah, baby yẹn smart man.
Bẹ́ẹ̀ni.
Smart, ẹ má jẹ́
Ó yẹ ká fún Lizzy l'award, ó wá ṣe fún yàn lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Ṣẹpẹtẹrì ló máa ń pè.
Ọ̀kadà nílò.
Òbó sílẹ̀lẹ̀.
Máa gbọ́, only for over 2 years, Lizzie stayed unbothered, never saying Iyabo's name, while Iyabo kept screaming Lizzie. Hey,
Orúkọ tó pọ̀.
Kept screaming Lizzie like a broken record. The courts, they laughed Iyabo's case out and slapped her with a 500K bill to cover Lizzie's lawyer fees. Now Lizzie's tossing Iyabo's name around like it's trash in the wind. And Iyabo can't do a drama thing but sulk. Forgiveness, Lizzie too busy winning to care. Mohbad's memory deserves a warning, not a wannabe diver drowning in gossip blogs and petty vendettas. Iyabo didn't just drop the ball, she spiked it into the gutter and call it a performance. The cause was noble. The hijacker was a hot mess. Ẹ wo picture tó lò fún Ìyábọ̀ lélẹ̀. Nǹkan tí mo wá fẹ́ kẹ́ka ni pé ó ní Ìyábọ̀ the queen mother, good write up. Eléyìí ní shy Gistlover don enter another manipulation again after people catch her right handed. Gistlover come turn the fact to if you ask me who I go ask. Iyabo is trying to make you love this blog since una don lose interest in Gistlover. Since I saw her in the market dey buy pepper, I already know she wan prepare another food for her mugus. Eléyìí ni we don pass this stage now. Play another script abeg. You can't undo what has been done. Person wey type this go type dey smile thinking say all of us follow am smoke the colos.
Àwọn èèyàn ti gbọ́n.
Eléyìí ní Aunty Iyabo, is that you?
Àwọn èèyàn ti gbọ́n.
Eléyìí ní Aunty Iyabo, is that you? Is this your way of saying Gistlover isn't Iyabo Ojo? Your yeye is long overdue. We know how you package your shege and deliver it.
We know it's you. This won't work. Try something else." Eléyìí ní, "Madam, stop the damage control already. We know it's you." Eléyìí ní Ìyábọ̀.
Ok, ṣé Gistlover page ẹ ti ń kà bí?
Ẹgbọ́n eléyìí ní, "Ìyábọ̀, are you writing your autobiography?" Ẹ jẹ́ kí ló ń bẹ̀ yẹn.
Wọ́n ti gbọ́n. Àwọn èèyàn ti gbọ́n. Àwọn èèyàn ti já
In fact, mo láti send ẹ̀ sọ́wọ́ mi kan lára kà lálẹ́ àná. Ó ń tọ̀ báyìí sára gbà tó pè mí ni. Tẹ bá wo gbogbo comment section yẹn báyìí, ẹ mọ̀ pé ninety percent wọ́n ti gbọ́ pé no, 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 no.
Àwọn èèyàn ti gbọ́n. Àwọn èèyàn ti gbọ́n.
This cannot work anymore.
She's a manipulator.
It won't work.
Queen of disguise.
Ẹ wo Èmi ti mọ Ìyábọ̀ Òjó pẹ̀lú àrékérekè láti 2007 tí mo ti bẹ̀rẹ̀ sí ní lọ sí Nàìjíríà.
Ah.
I swear to Almighty God, since 2007. Ẹ wá wo ìgbà tọ́lọ́run tàṣírí ẹ̀. Gbogbo wa lálẹ́ bọ́ lẹ́rù o. Ẹ jẹ́ ká lọ check ara wa wo. Èmi check ara, mo dẹ̀ ń bẹ Ọlọ́run pé all the ones I've done in the past, mo ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, má jẹ́ ń padà sínú ẹbí mi mọ́. Ọlọ́run, ṣàánú mi o, because tá bá ní ká sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó lè dúró, but this is too much. Mohbad can be anybody, could be anybody's son or daughter or son or in-law or whatever. Ẹ̀yin nìkan wá dúró lórí ọmọ kan, ẹ̀dẹ̀ make sure pé bá yí ẹ̀jẹ̀. That means pé ó ti pẹ́ tẹ́ ti ń ṣe. Kí ló tẹ̀ máa bímọ tí yín lọ́dọọdún, kẹ́ máa lo àwọn ọmọ yín fi ṣe nǹkan tẹ́ ń ṣe? Ẹ máa bí àwọn ọmọ tí yín, kẹ́ máa lóyún ẹ̀, kẹ́ máa fi ṣe nǹkan tẹ́ ń ṣe instead tó yẹ pé àwọn ọmọ ọlọ́mọ lẹ́ máa lò kiri. But talari dálẹ́bi bí òun ṣe àwọn Alobas family, because ọ̀gbàrá òjò lọ̀rọ̀ Nàìjíríà kò lóhùn onílé wo. Ọlọ́pàá tó fẹ́ bá wa ṣe case, ó lọ́wọ́ ń bẹ̀. Kọmíṣánná ó lọ́wọ́ ń bẹ̀. Jọ́ọ̀jì náà ti gba tiẹ̀. Ẹjọ́, ṣé wọ́n fẹ́ ṣèdájọ́ ara wọn ni?
Ṣótó Satan náà ti gbowó tiẹ̀.
Bọ́ tó bá jẹ́ pé bàbá ọwọ́ bàbá mú àti ìyàwó mọ́, case yóò wà very very easy, wàláì.
Very easy.
Wọ́n ti dip ọwọ́ bàbá sí nǹkan ni.
But to me, God is using Mohbad's ẹ̀jẹ̀ b to just expose every evil act in Nigeria.
Bàbá ti jẹ́ dòdò.
Without shedding another person's b, you can become somebody in life. It is just a matter of time.
Time yẹn náà ni wàhálà.
Bẹ́ẹ̀ni.
But Nigeria ò fẹ́ ní sùúrù. Ọdún 5 Business yẹ kó tó bẹ̀rẹ̀ sí ní jèrè.
Time yẹn ni wàhálà Nàìjíríà.
That is why if you want to set up a business that you want to last, you want that your business to last long, you have to have something. Àwa tá à ń ṣe ṣọ́ọ̀ṣì ń ṣe, a ṣe ń ṣe full time job wa because a mọ̀ pé ọdún 2 3 kìíní yẹn lè ti máa mú kó ó lè má tí ì mú profit wá débi tó bá sọ pé ó fẹ́ jókòó. But tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe business yẹn, kó bẹ̀rẹ̀ sí ní rówó, it doesn't work like that. Bó ṣe ń ṣẹlẹ̀ l'abroad ló yẹ kó máa ṣẹlẹ̀ all over the world. When you know you want to start your business,
Economy Nàìjíríà náà wà encouraging ni.
you want to become like Dangote.
A lot of people náà ti dá business sílẹ̀ tó ti pẹ́. Ó dẹ̀ wá sún wọn ni.
Kí ló sọ?
Mo ní economy Nàìjíríà náà ni wà encouraging. A lot of people náà ti dá business. Ẹ mọ̀ pé irú ìlú òyìnbó bá ṣe sọ́ọ̀sì.
No.
Tó bá fẹ́ dá business sílẹ̀, ẹ mọ̀ tó bá fẹ́ dá business sílẹ̀ lọ́hùn yẹn.
Níkẹ́ Mo Hold on, Adiko, hold on.
Tí ẹ bá fẹ́ dá business sílẹ̀.
Ṣebí kí ni àwa náà la bàjẹ́ débi tó yẹ pé I believe no ká máa lo ẹ̀jẹ̀ yàn, ká máa lo orí, ká máa lo ẹsẹ̀ láti fi ṣe business.
Mo gbọ́ yín.
Tó bá yẹ pé bí nǹkan yìí ṣe ti ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, láti kojú, láti bẹ̀rẹ̀ sí ní táṣì ara wa síta bá ṣe ń ṣe lórí Mohbad, à ní bá débi tá a wà yìí náà.
That's true.
And business sì lè lọ ní Nàìjíríà bó ṣe ń lọ, even with the economy. Wàláì tàláì, ẹ̀ẹ̀kan nígbà mi gbọ́ ni kọ́lọ́n fàyè gbà mí. If I put you into your business, you will know pé o tiẹ̀ ní rántí pé economy kan dàbí ò dáa, because you have to look around you bí òyìnbó ṣe ń ṣe. Okay, Nàìjíríà ti mọ̀ pé kò sí 24 hours light. Bí mo ṣe wà yín sìn, orú ṣọ́ọ̀ṣì tá à ń ṣe ní Dublin sìn, tí mo mọ̀ pé kò sí iná Nàìjíríà, bí mo ṣe wà yín, mi ní sọ lórí afẹ́fẹ́. Tí bá fẹ́ ṣe ní Nàìjíríà, mo ti fọpọlọ mi rò ó bí mo ṣe lè manage ẹ̀, tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń lò pẹ̀lú iná 24 hours in abroad, èmi máa wá nǹkan tó jẹ́ pé local tí máa lò. Bóyìnbó ṣe ń ronú nìyẹn. Àwọn òyìnbó náà ti dáná igi nílùú yìí dìnnà. Òyìnbó ti lo lantern and kerosene nínú ìlú yìí. Mo fojú ara mi rí ni, wọn ò sọ fún mi. When that year I went to Donegal, ìgbà yẹn máa ń ra truck, máa ń break it down, máa ń kó wá sílé, spare parts, old cars, old buses, old truck, máa lọ rà láwọn outside Dublin, máa break ẹ̀, máa kó wá sí Nàìjíríà. That day I went to Donegal, ibẹ̀ yẹn bọ̀bọ̀ yẹn ti wá, wọ́n ti wá fence ẹ̀ round, ó ti wá dàbí museum tó jẹ́ pé tó bá fẹ́, ó ti kọ́ ilé tó jẹ́ pé ó beautiful síwájú. But gone are those days tó jẹ́ pé àwọn náà ń dáná igi. Mo níbi tí wọ́n fi àtùpà lantern wọ́n fi kọ́ bá ṣe máa ń fi kọ́ ní Nàìjíríà yẹn.
But wọ́n kàn máa mú ẹ lọ síbẹ̀, wá kàn lọ wo gbogbo àwọn nǹkan yẹn pé, okay, in the past, so this is what you have been doing before everything changes. Nigeria business can still work, but everything go back I mean goes back to our leaders. They need to educate people how to do business. Òyìnbó ló máa educate ẹbí láti ṣe business. Mo pàdé nǹkan kan táwọn ṣé àwọn EFCC àbí nǹkan ni wọ́n sọ pé wọ́n fẹ́ cancel àwọn tin tomatoes kan, pé ó dangerous fún human health. Wọ́n fẹ́ cancel àwọn noodles kan ní Nàìjíríà. Thank you, Betty Billy. Wọ́n fẹ́ cancel àwọn noodles kan, but you want to cancel all this. But for us to get over all those things, we need 24 hours light. Àwa lè kọ́ àwọn èèyàn bó ṣe máa ṣe tin tomato sí wọn, tomato paste. Mo lè kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe, but you need 24 hours power to preserve it. Tí ò bá tún wá síná náà, ó tún ní bá ṣe máa kọ́ àwọn èèyàn. Time la need. Tó ẹpẹ tó ń dáná igi gan, ó máa mọ bó ṣe máa preserve tin tomato sí ẹ̀ tẹ́ ẹ̀ ní lọ rà lórí igbá. But people are lazy, they will continue chasing money. Wọn ò ní ní time láti pé owó pé jẹ́ kí n ṣe gbogbo nǹkan tí máa lò nínú ilé ìfóṣù kan lẹ̀. Mo lè kọ́ àwọn èèyàn bó ṣe máa ṣe Maggi, homemade Maggi tẹ máa máa lò tí ò ní pa health yín lára, tẹ dẹ̀ máa gbé sínú ilé, powder tẹ máa máa fi sóúnjẹ yín díẹ̀díẹ̀. But tẹ bá ní kẹ́kọ̀ọ́ wọn sì, wọn ò ní lọ wò ó. Bóníkálukú ṣe máa jáde tó ṣe máa lọ pa thousands, tó máa lówó, at the end of the day gbogbo àìsàn máa wà, ó máa wá dá yín jókòó lọ́jọ́ alẹ́, èèyàn ní rẹ̀mí fi lò. Kí láǹfààní owó téèyàn ń lé tí ò sí àlàáfíà téèyàn fẹ́ fi enjoy ẹ̀? Lagata request ń sìn àbí mi gbé gòkè ní mo gbé gòkè down. Lagata, you can come up. So I don't know how we are going to do it o. May God save our.
Lagata, we have unfinished business. Ẹ ṣé jàre, sister mi ó sì.
Mariano, are you there?
Ó máa bọ̀.
Ó request ní tí mo dẹ̀ accept ẹ̀, but mi ì rí lókè. Papariano, are you there? Are we tired? Cause èmi gan ti ń tired. Tó bá ti di 12 ní sè máa jẹun, máa lọ sùn. Mi ìwáyé tó le.
Ẹ wo, lessons learned ní gbogbo eléyìí for everybody. If you have family like this, you japa from them.
Wàláì mú.
And it's true, you can make it in Nigeria.
Ẹ má jẹ́ sọ̀rọ̀ kó má dàbí pé mo kó gbogbo family pọ̀. Èmi gan mo ti jápa for life fáwọn family kan tó jẹ́ pé ajọ́mọ ìyá, ajọ́mọ bàbá. Ọpẹ́lọpẹ́ Mohbad nínú ayé mi. Ọ̀.
Mo lè jápa lọ.
Ah, mo ti jápa o, kójú má rí ibi gbogbo ara lògùn ẹ̀ náà tẹsẹ̀. Ṣé ọmọ ìyá tó lè tà mí fún ọ̀tá for good 18, 19 years, ṣé ìyẹn ni máa lọ padà lọ bá ṣe?
Ìyẹn tó pààyàn now. That one is pààyàn already.
Ṣé ọmọ ìyá tó jẹ́ pé mo sọ di èèyàn láyé, tó wá jẹ́ pé àwọn ọmọ tèmi ẹ ṣáà ń ṣe pé kẹ̀kẹ́ yín gbogbo wọn sí mi nítorí pé ẹ ti rí pé ọbẹ̀ ti sọ. Gbogbo ẹni tó bá ní ìjìyà lórí àwọn ọmọ mi, kí tún jẹ̀yà lọ́wọ́ wọn, ọ̀run máa bá mi palẹ̀ wọn mọ́ ni.
Sister mi, obìnrin kan ní prophetess kan rán more than 20 years ago tí mo ṣì wà ní Nàìjíríà ńgbà yẹn. Ó rán lọ sórí òkè kan, mo ti gbàgbé orúkọ orí òkè yẹn. It's something, I think somewhere in Osun State. Kó pé tó bá débẹ̀ o, kó gbá ọyàn ẹ̀ méjèèjì, kó máa fi gbàdúrà. Kí ló ṣẹlẹ̀? Sister ẹ̀ tí ò yọjú sígbà tó fi ń struggle pẹ̀lú àwọn ọmọ ẹ̀, òun nìkan, ọkọ ẹ̀ ti kú, tó ń struggle pẹ̀lú àwọn ọmọ ẹ̀ yìí, wọ́n máa jẹ́ ẹni tó wà l'abroad. Gbogbo èrè tó yẹ kó máa kó wálé, sister yìí ló ń gba everything. Obìnrin yẹn.
Mr. Kenny, ẹ mute o, if not máa gbé yín bọ́lẹ̀ o. Mr.
Billy.
Kenny, mute please. Báwo ni wọ́n ń gbé pàpà tó wá ti gòkè?
Obìnrin yẹn, Billy, I think it's Billy that is making noise, not this other person.
Ẹ it's Billy.
Billy, ẹ mute now.
Wọ́n lè request padà, sorry.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti gòkè, ẹ máa òkè. Wọ́n ní orí òkè yá bí àwọn kan ti testify sí nǹkan tẹ́ ń sọ, ẹ máa sọ̀rọ̀ yín láǹtí.
Àló bá tán. So ó lọ gbàdúrà torí mo fún ara aṣọ tí stepmother mi máa ń fún mi gbà yẹn, torí wọ́n ní pé kí n lọ give everything out. So ara aṣọ yẹn mo kó fún obìnrin yẹn. So she now, ìgbà tí mo ń lọ, she now called me back. I didn't even tell her anything. She called me, said they should call me back. Say, ah, she sha said something about my stepmother, one thing, one thing, kí n lọ sórí òkè yẹn. So wọ́n sọ̀rọ̀ pa orí òkè yẹn. Anyway, Obìnrin yìí was able to get her daughter favour back. So mo rò pé sister wọn yẹn, ó lọ ṣe nǹkan kan tó fi ń gba gbogbo ẹrù tí yẹn ń send wá sílé, ọ̀dọ̀ ẹnìyẹn náà send ẹ̀ lọ. Wọn ò rántí pé wọ́n ní ìyá mọ́.
You are telling me my story, my own story, my own story.
Are you kidding me?
Oh, well, my sister, ẹ ṣáà máa wò ó ti ẹ jẹ́ ká máa ṣe bá a ṣe ń ṣe. Bọ̀ gbogbo ẹni tó bá ní jìyà lórí àwọn ọmọ mi, kí tún jẹ́ ìyà lọ́wọ́ wọn. Ọ̀run máa bá mi palẹ̀ wọn mọ́ lójijì ni. Because nígbà tí mò ń dá ilé, tí mò ń sun 3 hours every day, kò sẹ́ni tó rí mi.
Àmì.
Nǹkan tó jù mí rí lórí àwọn ọmọ tí mo dá tọ́ kò ń ṣe kékeré o. Ọlọ́run nìkan ló nífẹ̀ẹ́ mi o. Ọlọ́run nìkan ló nífẹ̀ẹ́ mi. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ká jìyà lórí ọmọ, ká tún jẹ́ ìyà lọ́wọ́ wọn, ọ̀run máa palẹ̀ wọn mọ́ lójijì ni. Ọlọ́run dẹ̀ máa ń fìyàn pamọ́ kéèyàn má bàa fìyàn pamọ́. Whatever you are going through in life, keep your hands clean, your hands, keep it clean and continue facing God, continue facing your front, doing your own thing. Tó bá mo jẹ́, tó bá yẹ pé mo jẹ́ ìyá Nàìjíríà ni, bóyá ìsáyà kó jẹ́ pọ̀ tàbí máa ti gbé nǹkan jẹ àbí whatever, but struggle continues. He who laugh last will laugh best. Òun lọ́rọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ à continue ká máa sọ̀rọ̀ wa lọ. Mr. Láìtàn Ọláròṣẹ́ ti ṣe tán kí Mr. Láìtàn sọ̀rọ̀.
Jẹ́ kí someone else sọ̀rọ̀.
Thank you, Betty Billy. Thank you. Thank God àwọn tó mọ̀ mí wà ń bí. Ìgbà táwọn ẹgbẹ́ tèmi ra gold, mi ì rántí gold. Ìgbà tó ń wọṣọ gidi, mi ò rántí ọmọ. Eré ọmọ ni, eré ọmọ ni. Ah, ẹ wá rí pé àwọn ọmọ èèyàn ẹ ní ríyàn nígbà téèyàn struggle. Ẹ tún ní wò pé ẹ jẹ́ ká jọ máa yín kíní ìjẹ, bóyá oúnjẹ wa ni, ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ ká support ẹ, ká jọ máa, ah, bóyá èyí tó bá ń gbọ̀n lẹ̀ lọ́dọ̀ ẹ̀ àjọ máa jẹ bọ̀. Ẹ fẹ́ mú ní nǹkan kúrò bí ọ̀rọ̀ bí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, kẹ́yìn wá jókòó kẹ́ wá máa dá jẹ́. Ṣó easy kéèyàn dá tọ́ ọmọ mẹ́rin nílùú òyìnbó, kí mẹ́ta dẹ̀ jẹ́ graduate, tẹ́kẹ́ni tuntun fẹ́ wọ yunifásitì? Ẹ̀yin kan wá sọ pé ẹ fẹ́ jókòó, ọ̀run máa bá mi palẹ̀ gbogbo yín mọ́, because ó ń fi mí pamọ́ pé èmi ní ṣe máa jókòó tí máa fẹ̀yìntì jọrọ gbogbo iṣẹ́ tí mo ṣe bóyì ń fún mi lágbára ń sìn pé ó fi yín lẹ̀ pé kẹ́ máa ṣòṣì yín, ẹ̀yin aṣòṣì má mọ̀. Ẹ continue.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, it is well.
Náà.
Kòtò ojú ti lọ ní ìyá lọ. Mariano wà níbà.
Papariano bí ó ń sùn ní bóyá ó lá píópíó ni tó fi mí pa. Papariano, are you there? Kò sọ̀rọ̀. Ẹ jẹ́ ká, because 12 o'clock.
It's just Ṣẹ̀bọ̀. Case Mohbad is just exposing families, the kind of families.
Ọlọ́run, Family, if you are not picking your own, you are doomed.
Situation tó wà Nàìjíríà.
Ah, ọlọ́pàá ti wọlé o.
Ta ni ọlọ́pàá yìí, ẹ gbà mí?
Ah, ah, bàbá sójà, ẹ jẹ́ àgbé bàbá sójà
Ẹ káàárọ̀ wa.
Askari tó mòjé.
Ọlọ́run, ó ti pẹ́ gan.
Tuale.
Màámi.
Tuale.
Ọlọ́pàá ló pè wọ́n.
Ọlọ́pàá ìbẹ̀jà, àwọn tí bàbá Mohbad.
Ọlọ́pàá kẹ. Ọ̀rọ̀ ẹ̀ màámi, ìyá aládùúrà tiwa.
Abíyáwá nìyẹn o, àdúrà wa gbà o, ojú òní tiwa. Ṣé ti ní pé àdúrà ń ṣiṣẹ́?
Ọlọ́run.
Bóyá mo bá ti pa gbogbo wa tán.
Bíbélì náà sọ wípé àdúrà ni ọ̀pá Christian láti bọ́ lọ́run.
Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe gbogbo ohun tó dorí kodò, àdúrà ló lè gbèrò, àdúrà ló lè túnṣe, àdúrà dára.
Àdúrà ló lè Àdúrà ló lè ṣe Màámi, mo ní
Bóyá àdúrà Mohbad gan ló lè ṣe gan.
Bẹ́ẹ̀ ni, mo ní kí n kí yín ni, màámi.
Thank you, thank you, Pisumo, thank you so much.
Yes, ma.
What time to what time are you going? Ah, ẹ̀yin náà ti ń dájọ́ mọ̀, ìyá aládùúrà tiwa sójà ń kí yín o. Ah, fídíò mo tẹ̀ fẹ́ play o, mo fẹ́ play fídíò kan, Sarah ń disturb wa náà. Ah.
Ó mà ti pẹ́ tí mo ti rí Sarah gbẹ̀yìn o.
Ẹ ti mute o.
Ẹ ti mute o.
Mo ní àwọn náà lọ mú àìkì 12 to 8, àwọn náà ti ń dádán mọ̀, wọ́n ti wọnú system.
Ló bá tán.
Àgbà ti dé.
Ah, tó bá ti rí sìn, o ò lè believe ẹ o.
Ká máa jẹun ọmọ lókù báyìí.
Agbára Ọlọ́run, àjọ máa jókòó fẹ̀yìntì jẹ́ báyìí lágbára Ọlọ́run.
Kẹ́ máa jẹun ọmọ lókù báyìí, kọ́lọ̀ túbọ̀ ṣàgbà yín dalẹ̀.
Àmín o, ó tiẹ̀ máa dá lẹ́ni 95 yẹn máa lò tó máa pé tí kankan ò ní dín bẹ̀.
Inshallah bí kudiratila. Ọwọ́ tó ṣẹ́gun sí ló máa jẹ́.
Ó ní fídíò. Àmín o, òkè mo ti rántí, mo ṣí àwọn fídíò kan tí mo fẹ́ ka wò. Mo ní mo wà nù. Ẹ jẹ́ n padà sí page mi.
Ẹ̀hẹ́n, bóyá èmi gan sọ̀rọ̀ nípa Nàìjíríà lẹ́ẹ̀kan yẹn pé àwa táwa Nàìjíríà yìí, a kàn máa ń fi kíní emotional kíní gbé gbogbo ẹ̀ at times ni. It's not as if pé ó wọ̀ wá lára tó yẹ. Dúró ló ṣe jẹ́ pé social media ṣe máa ráwọn ọkọ̀ tó yẹ pé comment wọn báyìí, ẹ máa wonder pé ṣéyàn làwọn ilé kẹlòmíì rí anything báyìí, ó lè ní à gbogbo kò sí nǹkan tó máa sọ, queen mother for life ni. So ẹ imagine tó bá sọ pé wọ́n pa.
Gbogbo nǹkan tá à ń sọ yìí níkẹ́ gbọ́ o, 20 min, 22 seconds ago, oh no, 22 minutes ago, eléyìí ni, "What did Iyabo Ojo did to you and where were all of you now when Mohbad was crying and begging for help? I reverse all of your calls back to you." Èmi ìtọ́jú mi bá ti ta sí báyìí máa ń fi ṣe scapegoat ni. Scapegoat kan tí mo ṣépè fún Sister Ṣọlá Yusuf gan wà níbí, mo ṣe máa lọ
Báwo lè ṣe pé fún wọn mọ́?
Mo máa lọ bá bẹ̀bẹ̀.
Èpè ò ní wá sá fún.
Ó rántí ìyẹn tí mo sọ pé wá bú mi
Nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad máa ṣẹlẹ̀ sẹ́ni yẹn.
Àwùsù bí láì.
Níkẹ́, ó rántí lady tí mo sọ pé ó bú mi tí mo wọ̀n lé pè ní last week níbí báyìí nígbà tá Jẹ́ kí n ka, jẹ́ kí n play.
Ẹ tí mo pè yẹn.